Yahutu yawa, yahutu yawa me, yahutu yama, ya ya yahutu yawa me, yahutu yawa, yahutu yawa me, yahutu yawa, yahu yahu yahutu yawa me, yahutu yama, yahutu yawa me, yahutu yama, yahutu yawa me, yahutu yawa, yahutu ya yawa, yahutu ya yawa me, yahutu yama, yahutu yawa me, yahutu yama, yahutu ya ya yawa me, yahutu yawa me, yahutu yawa, yahutu yawa me, yahutu yawa, yahutu yawa me, yahutu yama, yahutu yama me, yahutu yawa, yahutu yawa me, yahutu yama. Yeah. Yahutu yawa, yahutu yawa me, yahutu yawa, yahutu yawa me. Yeah. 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 Yawa. Yahutu yawa, yahutu yawa me, yahutu yawa, yahutu yawa me, yahutu yawa, yahutu yawa me, yahutu yawa.
Jagbala jùgùlù, jùgùlù jagbala. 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 Jagbala jùgùlù, Jágbálá jùgùlù. Ah, kí ló ṣe lè tó dájú kò síbí? Dídé jọ. Ah, ah. Ó tún so rẹ̀ lókùn lọ́rùn. Ìtù ọ ni, ìtù ọ ni. Ah, ó ti rẹ̀ ẹ́ ní pẹ̀lẹ́, ó ti rẹ̀ ẹ́, jẹ́ ìràn Ọlọ́run díẹ̀. Jágbálá jùgùlù, jùgùlù jágbálá. Ọ̀tí ẹ̀ pé mo ṣe ọ̀ ìní bọ́ sí é mọ́. Jágbálá jùgùlù, jùgùlù jágbálá, jágbálá jùgùlù.
La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah! Irú mẹ́ndọ̀. Irú mẹ́ndọ̀. Ah!
Ta ló wà lọ́dọ̀?
Ah, ọ̀gá o. Ah. Kí lélẹ̀? Owó mà rè.
Choi. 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 Hey! Hey!
Kíni?
Choi tiẹ̀ dà.
Kíni jẹ́ bẹ́ẹ̀?
Owó mi dà.
Èmi ò mọ̀ pé wọ́n ló ní owó rẹ̀ rèé o.
Ah!
Òun lélẹ́yìí ta ni?
Ah! Ṣé ìwọ orí rẹ̀?
Èmi ò rí náà.
Choi tiẹ̀ dà, owó mi dà.
Òun rèé.
Ṣé owó mi lélẹ́yìí?
Òun ni.
Owó tó pọ̀, owó tó pọ̀.
Ah, èmi ò rí nǹkan kan o.
Ah! Ìwọ orí Kíni?
Ntí mo rí rèé o.
Kíni sọ?
Ntí mo rí rèé.
Mo sọ ìsọkúsọ. Ó dà.
Alóhùn rèé.
Owó mi dà.
Ọ̀dà.
Ìwọ náà ṣe à, Khadija, ó ṣe à ọkọ à.
Nǹkan tí Fúlàní yẹn ṣe ló kà mí láyà, that was too harsh.
Oh, now, Khadija, ìwọ tí o wá ní o fẹ́ lọ sí school, o fẹ́ lọ study law, àbí o fẹ́ di adájọ́ ayé. Tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá wá ṣẹlẹ̀, tí wọ́n bá gbérú ẹjọ́ yìí wá wájú ẹ̀, tí wọ́n wá ní tó adájọ́ wa o, ó rú wa lójú, ẹ bá wa dá jọ, tell me, kí ló ṣe máa dájọ́ yìí?
Ẹ wò, ẹ jẹ́ kí n mú láti bẹ̀rẹ̀. Ṣé rí ní ti Fúlàní yẹn, kò sẹ́ni tí ò lè gbàgbé ẹrù ẹ̀ síbì kan.
Ní ti wèrè yẹn, kọ́ lóun má fi wèrè ṣe wá ni, torí kò mọ nǹkan tó ń ṣe. Ṣé wá rí aláboyún yẹn, òun gangan lè kọ ẹ̀dá tó dá gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀. Ó le gidi ni. Kọ́lọ̀ má jẹ́ kára rẹ̀ fẹsẹ̀ sí. Àrìnfẹsẹ̀sí ńlá gbáà ni bàbá afọ́jú yẹn rìn, torí olóńgbò ló jalè, ajá lọ́wọ́ tẹ̀. Fúlàní yẹn ti bínú jù o. Ṣẹ́ni tó bá ní kémi dá ẹjọ́ yẹn o, ah, máa ní kó yẹgi fún Fúlàní yẹn ni.
Khadijat, adájọ́ tó mòye adájọ́ ayé, the chief judge of the federation. Sórí nǹkan tí ó wá yé wọ ni pé.
Sàlámà lẹ́kùn o. Bẹ́ẹ̀ ni Aláàjì, ọ̀rẹ́ yín tí mo ní wọ́n wá níjọ́sí òun tí mo ní ẹ fi nọ́mbà lẹ̀, àwọn náà wọ́n dé wọ́n kàn ní pé àwọn fẹ́ rí yín.
Ṣé ọ̀sán àti sọ fún pé mi ò sí nílé?
Rárá o, kódà wọ́n ti wà nínú ọgbà. Mo kàn ní súré wá sọ fún yín ni.
Bí àṣetánì wọ ọmọkùnrin ni alákòóbáwọ̀ ni ọ̀. Ṣé bí mo sọ fún pé anytime tí tó bá ti béèrè mi kọ́ máa sọ pé mi ò sí nílé.
Ẹ sọ fún mi tẹ́lẹ̀ Aláàjì, ẹ sọ fún mi.
Ọ̀dà kò burú, wá gbéra báyìí kó lọ bá kó sọ pé mi ò sí nílé. Simple.
Ah, mo gbé wọ́n ti wà nínú kọ́ńpáǹdì. Aláàjì ti bínú.
Ẹ̀yin náà lọ sọ fún wọn kó sọ fáwọn òsín ní.
Ẹ má bínú, wọn ò sí nílé, wọn ò sí nílé.
Kí ni ìtumọ̀ yẹn? Ìwọ kọ́ ló sọ fún mi sí pé ó wà nílé ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí màá fi wọnú ilé náà jẹ́ mọ̀ pé wọ́n ti jáde.
Kọ̀tọ̀kọ̀tọ̀ wo ni wọ́n sọ jáde lẹ́nu ẹ̀? Á jáde lọ, ìwọ tó wà ní géètì onímọ̀.
Èmi tí mo sọ pé wọ́n wà nílé náà, mo ní wọn ò sí nílé mọ́.
Èmi mọ̀ pé ó wà nínú ilé ń bẹ̀.
A ní wọn ò sí nílé, àmọ́ ẹbí mi mo sọ pé wọ́n wà nílé tẹ́lẹ̀, mo ní wọn ò sí nílé mọ́.
Ṣé yẹn ló wá fẹ́ kó tó ń sún yìí? Ó yé mi, ó yé mi. Mo mọ̀ pé tí n bá fi wọlé one problem.
Ẹ dákun, ẹ wá máa lọ tẹ̀yìn téèyàn bá ẹ téèyàn wá lọ, téèyàn bá ti bá ẹ wá lè padà bí téèyàn ti ń bọ̀. Ẹ wò, ẹ má fi tí kó bá tẹ̀.
Ẹ má pẹ́. Ẹ
Àwọn fáìn ló lè ti láàbù wọn.
Doctor, doctor, ẹ ní láti yọjú sí ọmọ yẹn ń sìn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ àní kí ló ṣe?
Ẹ wọ ẹ ní ìdá tí yọjú sí ń sìn.
Ókè, mo bọ̀. Pẹ̀lẹ́ má jà. Nurse, tí o bá ti rest díẹ̀, maybe in 2 hours time, wá fún láwọn oògùn ẹ̀ ṣùgbọ́n.
Okay, sir.
Kò lè mí ṣọ̀pọ̀ jẹun kó tó lóògùn ẹ̀. Ṣé àwọn bí ẹ̀ ti yọjú lónìí?
Rárá o, mi ò tí ì gbọ́ anything nípa wọn.
Well, anyway, a máa continue láti máa tọ́jú ẹ náà ni. Nítorí àlàáfíà tiẹ̀ ló jà wá lógún ṣùgbọ́n.
Okay, sir.
Ẹ jẹ́ máa tọ́jú ẹ ṣùgbọ́n. Make sure kó fún láwọn oògùn ẹ̀ ṣùgbọ́n.
All right, sir.
Pẹ̀lẹ́ má jà. Take care.
Gbà owó ẹ̀.
₦50,000 lẹ́kùn fún mi, sir.
Ah, èló ni ò bá wá jẹ́?
₦30,000 ní dùnú ní ẹ máa kó fún mi.
Ìwà àti ìdùnnú yìí ṣá. Comedy lè kẹ́ máa ṣe. Ṣé tí máa kó ₦30,000 fún ẹ? Ṣé ohun ìwọ́gun fúnra ẹ ò ní bínú?
Ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi kà á kó pé 30,000.
Ẹ máa gbà mí. Kì í ṣọ̀rọ̀ ẹ̀bẹ̀ lélẹ́yìí. Ọmọ tábà gbé pọ̀n, á lè jó fún un. Ibi tó wà mọ́jú rè tó sùn lẹ̀ bí òkú. Iṣẹ́ ló ń rọrùn bọ̀n.
Tí n bá ṣe pé ó bà mí délẹ̀ ni, tó jẹ́ kí mo manage ẹ̀ tí mo wá ń panu mọ́ díẹ̀díẹ̀. In fact, kánò lè mú mi dé ìgbèrí òkun ni àti ìgbèrí ọ̀sà. Ọlọ́run ọba mo fẹ́ ṣẹlẹ́rìí. Mi bá ṣe owó kà fún ẹ léni.
Ẹ jọ̀ọ́ sà.
Ráyè ẹjọ́ wọ́n wàá máa lọ, wàá máa lọ. Mi ò ráyè ẹjọ́ rárá.
Hello there.
Hello, Dunni.
Kí ló ṣe ẹ́? Kí nìkan tó ṣẹlẹ̀?
A ní ₦15,000 ní màá yẹn kó fún mi. In fact, mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀ sínsìnyí.
You don't mean it. ₦15,000. No, that's very bad. Ó kéré now. Anyway, irú ẹ̀ máa ń wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí ni nǹkan tó wá fẹ́ ṣe báyìí?
Mo ṣe mo pé ₦80,000 lówó tí mo need. Mo rò bóyá lè bá mi réyàn bíi méjì sí iye táwọn náà bá fún mi, máa kó papọ̀ mọ́.
Kí ló dé? Ṣé o fẹ́ para ẹ̀ ni? Ọkùnrin méjì. Take it easy o. Ilé ayé ò le tó yẹn. Nǹkan tí mo rò pé mo lè ṣe ń sìn ni pé guy mi kan wà lára òun. Mi ì mọ̀ bóyá màá bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀ kan náà wà nílé ṣá. Màá bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀, mo hope ó máa ní interest. Kò yẹ tó bá ní interest bá fún lágbo tiẹ̀ tẹ́jọ́ sọ̀rọ̀. At least bóyá bíi 20K kan á jábọ́ látọwọ́ òun náà. Kò yẹ. Ẹ àgbélébù Ọlọ́run ni àwọn obìnrin, àgbélébù Ọlọ́run ni wá, ẹnìkan ò lè dẹ́rù wá gbé. Àfíìsì Ẹniọlá ló sọ bẹ́ẹ̀ fún mi. Òun ló advice wọn ní kí n má máa dúró sójú kan, bí bá ṣe ń gbà ń bí kí n máa gbà lọ́tún, kí n máa gbà lọ́sì, kí n máa já gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Ẹ gbà tó bá gba 20 ń bẹ̀ yẹn náà kò yí ẹ tó fi mọ́ 15, 35 nìyẹn, ó ń lọ ó ń pé bọ̀ náà nìyẹn.
Ṣé ọ̀rẹ́ mi ò ṣe?
Ó ti tó o, ṣé bí mo ti ní máa gbéyàn kan fún ẹ. Ìwọ ni kò try láti ṣaragírí o, energy àti attitude ló ní. Tó bá ti ń yọ báyìí, try kó máa fi sí padà ní. Tó bá ń yọ, kó máa mú, kó máa tì í bọ̀, kó máa gbé nínú ẹ̀ ní ibẹ̀ nílé ẹ̀ kò yí ẹ. Ó ní jẹ́ kó yọ ni. Ẹ fún mi bíi 15 minutes, màá send nọ́mbà yẹn sí ẹ. Kí wàá ti gá ẹ kẹtẹ lè sọ̀rọ̀. A lè sọ tó bá lọ sọ́dọ̀ ẹ̀ náà. Kọ̀ọ̀kan á yọ láti bẹ̀.
Ó ṣe, mo appreciate, ó ṣe gan-an.
Ẹ jẹ́ fún yín lómi. Ọ̀rọ̀ omi kọ́. Ọ̀rọ̀ kí a wá ni.
Ẹ má bínú, ẹ jọ ṣe ti kájọ.
A ti kájọ. Àmì mi kí mo kó tí ò sí.
Kò sí nǹkan kan, ẹ jọ ta ló kù?
Kí ló dé? Nígbà tẹ́ ẹ̀ sí ń jókòó, àwọn tó wà ń jókòó náà ni wọ́n ó kájọ fún un.
Ẹ ta ló wá kó?
Ìyá Sùràjù náà kájọ fún. Ìyá bíbí, ìyá bíbí, ìyá bíbí. Wọ́n mọ̀ pé bóyá ìdàgbàlagbà olófòófó tó bá débẹ̀ ní ìpè ìyá gbogbo ló ń jàjọ. Àbí inú kájọ tí mo lélẹ̀. Ìyá bíbí àní ẹ.
Ṣé wọ́n mọ̀ pé táláìmọ̀ kan tó ṣe ra rẹ̀ agbá ilé tí kún fún yín wo ìyẹn ọ̀tọ̀, mo tiẹ̀ ní fi lọ́ọ́ ní bóyá ó yàwó.
Owó kí ni?
Owó àjọ ọjọ́ yìí kò bọ́ sásìkò, mo wá àwọn ẹni tí ó lò fún bíi oṣù 3 kan.
Ǹjẹ́ 160,000 kan lówó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ìyẹn mo ní bóyá ó lè fi rajà.
Ẹ má kó bá mi, ẹ má jẹ́ fi ọ̀kánjú àsọ̀rọ̀ mi do ní gbèsè, èmi ò yá o. Tí ó bá ti dijọ́ Monday, ẹ lọ kó pamọ́ sí báǹkì, kò sí nǹkan tó máa ṣe ń bẹ̀, ṣé ti gbọ́?
Báǹkì náà ni yóò jẹ́, mo kàn ní fi lọ́ọ́ ní bóyá ó lè fi rajà.
Ẹ má fi gbèsè lọ mí ń wọ̀n jẹ́.
Ó dáa o, ó dàbọ̀, ẹ ṣé o, ẹ kílé o.
Wá fà Tètè gbé táyà tí wọ́n lọ pé mo ní kí wọ́n má bínú pé á tó parí ẹ̀. Wọ́n á ṣàlàyé fún wọn pé tó táyà lè ti lọ kán máa múra àti ràmí ilẹ̀ tó bá yẹ jò lẹ́ẹ̀kan sí báyìí ó ti tán bẹ̀. Ọ̀yà sà má kàn ṣe kíá o wo má fa eléyìí kí n pọ́ ilé káwo àrùn sí mẹ́lára rẹ̀.
Níbo lẹ wá ti ń bọ̀ ní òòrùn báyìí tẹ́ ń gbọ̀n?
Orí ọ̀rọ̀ Kúnlé mà ní ààrẹ ò tí ì yá. Mo wá débi àjọ tẹ̀ǹdà, wọ́n ní ìyá Sùrájù ló gba àjọ. Mo ní kí n sáré lọ dọ́dọ̀ ẹ̀ bóyá tẹ̀ ní díẹ̀ ìyá mi nú ẹ̀.
Ẹ wò ó, ilé Akínmọ̀rin lẹ ti ń bọ̀, ẹ̀yin tó mọ́ gbọ́dọ̀ rẹ̀ lọ, ó yẹ kó lè rówó yẹn yá yín.
Nurse, àti gbìyànjú tiwa bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn. Tí ìdá màmá àbí ẹ̀gbọ́n bá dé ní kan rí mi ní ọ́fíìsì mi ṣùgbọ́n. Ẹ palẹ̀mọ́ bọ́lẹ́tì yá tí kẹ́.
Ah, my baby. Sorry. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni mo enjoy ẹ̀ tó. Ṣùgbọ́n ojú ló ń rojú ṣàánú. Mo ti rí i pé ìwọ náà kì í ṣọmọ bẹ́ẹ̀, ikú ló mẹja kákò. Instead of 15,000 tó yẹ kí n fún ẹ, I'll give you 45K so that ẹ lọ tọ́jú àbúrò ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan-an ni. Mo really appreciate it.
O ò ní láti kí mi. Àlàáfíà àbúrò ẹ òun ló ṣe kókó for now. Hmm? Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á bá yín tọ́jú ẹ̀, á dẹ̀ fún lálàáfíà tó péye. Hmm?
Ọlọ́run ọba ló fún ẹ lálàáfíà lóòótọ́. Ṣé rí àwa so-called doctors, a kàn ń gbìyànjú lásán ni. Ìyànjú làwa ń gbà.
Ẹ kú tọ́jú. Ẹ má bínú pé mo pẹ́. Owó náà ni mo kó dé yìí.
Ẹ mọ̀ ṣe hold on. Gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀, kò sí agbára kan tá a lè ṣe lẹ́yìn Ọlọ́run ọba. But ó ṣe mí láàánú pé ẹlẹ́mìí ti gbẹ̀mí ẹ̀.
Kúlẹ̀ ṣe kí ni? No!
Ní
No!
àwa náà a try gbogbo agbára wa.
Kúlẹ̀ wọ́n ti kó wọn dé. Wọ́n ti kó wọn dé jọ. Jọ dídé jọ. Kúlẹ̀ jọ.
Bíbí Táyọ̀, irinwó làálàá. Ẹgbẹ̀rún gbìyànjú, asáré iwájú asáré ẹ̀yìn. Ẹ̀pọ̀ òbóró mọ́. Ọlọ́run ó ṣe ìwọ tó kù lólú ọmọ. Ọlọ́run ó sì ṣe ọ́ lérè fún màmá rẹ. Ẹ jèrè ọmọ o.
Kẹ̀sì mọ́ wo abiyamọ àtàtà níyà wọn o, àfi kélédùà òjò jèrè ọmọ.
Pẹ̀lẹ́, sunkún mọ́ níwọ̀n. Tí ìyá rẹ bá ti dé ní ìsìn, kọ́ ọ sọkàn gírí.
Ẹ sá gbé wọn ni.
Ẹ bá gbé wọn, ẹ ṣeun, ẹ bá gbé wọn. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, máa bọ̀, máa bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Bàbá ẹ sílẹ̀kùn.
Àní ẹ gbé wọn lẹ̀ ní ẹ gbé wọn lẹ̀. Wo wo wo, ọ̀yà ọ̀yà, ẹ Bá mọ́mọ́ yìí wọlé. Àní ẹ bá mú wọlé.
Ikú o! Ikú dóró! Ah, ikú ṣèkà! Ìyá àtọ́mọ́ kò sẹ́lẹ̀ wọ́n kú lọ́jọ́ kan ṣoṣo.
Ẹ mú wọlé.
Ọmọ yìí ni ẹ mú o, ọmọ yìí.
Ikú o!
Ẹ bá mọ́mọ́ yìí wọlé.
Ibi time, how are you, my dear? Báwo ni? Ṣé kò sí problem? Ṣùgbọ́n wọ́n mi lọ jìnnà, mo kàn fẹ́ ráwọn ọ̀rẹ́ mi níbẹ̀, a ní àjọsọ ọ̀rọ̀ kan ni.
Ibo lẹ ń lọ?
Ṣùgbọ́n Adébítayọ̀ wà, ó dàbí pé mo ní mo fẹ́ fún ẹ lówó kan. Ok, jẹ́ kí n wá àkọ́kọ́ fún ẹ. So kó o ṣe jẹ́jẹ́ o, o ti gbọ́? Ẹ ṣáà tiẹ̀ gbà, tó bá dàbí èpè kò tó, let me know. O gbọ́, ṣe lé jẹ́jẹ́.
Thank you, sir.
Ó dẹ̀ ṣọ́ wípé máa yìí máa ṣe wá dáadáa.
Ẹ kí ló dé tó ń sọ̀rọ̀ bí àròbó báyìí nítorí Ọlọ́run? Ṣẹ́ni tó fẹ́ jẹun tó wò ṣùṣù tó pe onílù pé kán wá lùlù fóun, ṣé wọ́n rí pé èèyàn bẹ́ẹ̀ ti gara tán ni? Ó ti gara tán. Ẹni tó fẹ́ ṣe àwọ̀ Pretty Suzy mẹ́ta, threesome, ṣé wọ́n mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ máa ti prepare sílẹ̀ fún wa ni?
Ọkàn mi balẹ̀ mọ́ ẹ̀.
Ah, ó ọ̀rẹ́ mi, báwo ni? Ṣé wàá òkè? Ọlọ́run mà ló ní pé ó máa bá mi lè, torí mo ti gbàgbé pé òun bọ̀.
Ọlọ́run ti ẹ̀ ṣeun pé mo bá ẹ̀. Ọlọ́run ṣeun.
Wá, kí ni ó ṣe ẹ́? Kí ni problem ẹ̀? Wọ́n ti tó bí 3 weeks nísìnyí tí mummy ẹ̀ ti kú, ṣóyìn mọ̀nù wọn ni. Ó wé gèlè sórí ọwọ́ gbogbo ẹ̀ kò yé yan bàtà ẹsẹ̀ gbogbo ó tiẹ̀ kọ̀ dùn wò. Kí ni problem ẹ̀?
Mo kàn ní kí n sáré yọjú sí Dùnní ni.
Oh, I see.
Ó tẹ̀ wá dábẹ́ jọ, kí ló ń ṣe ń sìn ganan? Mi ò ṣe anything for now, but pure water tí mò ń tà tẹ́lẹ̀ yẹn ó ti sú mi.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Question and answer yẹn ti tó, ẹ jẹ́ ká pa tiẹ̀ tì náà, ṣó yé yín? Ẹ jọ̀ọ́.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ pé mi náà fẹ́ jáde ní ìrírí yìí. This is 5K, ṣùgbọ́n kò fi manage rẹ̀.
Owó tí fọ́ọ̀mù yẹn wá ń kọ́?
Máa ń fọ̀ láàánú, kí ni problem yẹn gan-an? Ṣé orí wo ń bí èmi gan, mi ò really ní much lọ́wọ́. Mo kọ̀ wọ́n pé kí n fún ẹ lélẹ́yìí ni. Ṣé orí báwa mẹ́tẹ̀ẹ̀ta ṣe wáyé, a fẹ́ forí jágbó ni, kọ́lọ̀ ń jẹ́ akéré oko délé ni.
Àmì ẹ má.
Wá, kí ló ń dààmú ẹ̀ gangan náà? Ìdààmú wo ló wà nù ayé ẹ̀?
Tí kíni fi ṣe kíni?
Ó mọ̀ pé ohun tó ń ṣe é pọ̀. Àwọn guys tó lọ bá lọ́tẹ̀ ọlọ́jọ́ yẹn, èló lọ fún ẹ?
Ẹnì kíní fún mi ní 15,000, ẹnì kejì fún mi ní 45,000.
Má bínú díẹ̀, how many minutes lọ́lù pẹ̀lú ẹ each?
Mo lò bíi 30 minutes lọ́dọ̀ èèyàn kọ̀ọ̀kan.
So sọ fún mi, irú iṣẹ́ wo ló fi òpó lè ṣe láyé ẹ̀ tó fẹ́ máa fetch ẹ nírú iye owó bẹ́ẹ̀ yẹn? Ó gba ₦60,000 láàrin 20 minutes. Iṣẹ́ wo ló lè ṣe tó fẹ́ máa fún ẹ nírú owó bẹ́ẹ̀? Wọ́n iṣẹ́ ni iṣẹ́ yìí náà o. Iṣẹ́ ni. All you need to do for yourself is kó repackage ara ẹ, kó fún kó rebrand, kó fún rẹ ní packaging tó solid, tó make sense, kó kúrò nínú gbogbo lulẹ̀yọ̀ tó kó sí rubbish.
Ó mú gbogbo nonsense tó sọ sọ́ra yẹn kó já wọn dànù. Kó look good, kó look more attractive. Iṣẹ́ aṣẹ́wó, èmi ò lè ṣiṣẹ́ aṣẹ́wó, mi tẹ̀lé bá wọn ṣe rárá, torí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, torí pé mi ní choice ni. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n ṣiṣẹ́ aṣẹ́wó, school òun mi kí n lọ.
Bíbí Táyọ̀, school òun ẹ̀ kò lọ, o lè.
Èló ni ìdùnní fún ẹ lẹ́ẹ̀kan?
5,000 ni.
Ó mọ owó òde 4,000 ló kó síbẹ̀ kó wá.
Òun ní 5,000 ni.
Yóò lè.
Dúní.
Ṣé ìwọ ò rí pé wọ́n gọ̀? O ò lè ṣe iṣẹ́ aṣẹ́wó, bọ́ o lè tẹ́wọ́ ẹ̀ sílẹ̀ báyìí kó gbowó aṣẹ́wó sọ́wọ́. Ṣé wo mọ̀ pé tí ìgbẹ́ ìdíyẹ tí ò bá sùn wọ́n ní mọ́ṣáláṣí, kò yẹ kí ìtàn náà sùn wọ́n lórí rẹ̀ sílẹ̀ mọ́mù? Ó wá ń ṣe nonsense. Ẹ jọ ẹ fárúkọ ẹ sílẹ̀ kẹjá ká máa lọ jàre.
Ìwà òṣì. Iná bọ́ọ̀tà fẹ́ sí ẹ̀ jáde. Jáde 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 jọ idiot. Ẹ tẹ́ bá ní ká wá, a máa wà. A lè wá ẹ̀ǹkẹ́ ló lè kó sábùjá kó jiná. Bó owó tẹ̀kàn ń sọ yẹn ló fẹ́ dàbẹ́ ni pé ó fẹ́ kéré díẹ̀ sà. Ok, tẹ́ bá lè fún wa ní 500,000 each. Irọ́ kò rí bẹ́ẹ̀, bó ṣe bẹ́ẹ̀ ṣe rówó tá à ń gba ìkó ń ṣe pé bóyá a fi ń ṣe nǹkan kan náà, ẹ ní láti tún máa nà ìgbà tí kò ń ṣàtà kò yé yín. Gbogbo weekend la máa lò pẹ̀lú yín. Ká tiẹ̀ ní pé bóyá ọjọ́ Friday la máa wá, half a day nìyẹn. At least you have the whole of Saturday and Sunday. Ó dàárọ̀ Monday ká tó padà máa lọ́lé. Owó maintenance ni. Ẹ mọ̀ pé tá a bá máa fi ṣe gbogbo iṣẹ́ yẹn throughout the weekend, àwọn part kankan máa ti tú lára wa, kò yé yín, bíi kí irun ti bàjẹ́, ká fẹ́ change ẹ̀, ká fẹ́ change aṣọ wardrobe, kò yé yín. Owó maintenance là ń gbà. Okay. No, ẹ bá wa ṣe bíi 400,000 each. At least I manage yẹn. Kò sí wàhálà sir. Yeah, it's okay. All right, sir. Yeah, bye. Ó burú o. Lọ́nà wo mo fi burú, ọ̀rẹ́ mi?
Báwo ló yẹ máa sọ pé ₦500,000 kéré?
Ṣé wọ́n mọ̀ pé ẹnu lábẹ́rẹ́ fi ń tún aṣọ ṣe ni? Ẹ nǹkan tá a bá tó a máa ní pé a jù bẹ́ẹ̀ lọ ni. Ṣé káwọn èèyàn wa máa bọ́ wa gbọ́ pé à iṣẹ́ ta ti ń ṣe látijọ́ yìí o, bá ṣe ń wọlé, bá ṣe ń jáde, àgbà tó 500,000. Ṣódà kọ́ bá wa gbọ́rú ẹ̀? Èèyàn láti hype ẹ̀ ni, wọ́n láti gbéra ẹ̀ ga ni, alára ló ń gbéra ga, kò yí ẹ. What?
Èmi ní change kan náà account mi. Tí n bá wà gbà tí mo pápọ̀ mọ́ owó yẹn, mọ́tò ni màá ra straight.
Ẹ ah ah, ṣé àjọ ń ronú bákan náà ni? Bóyá ló mọ̀ pé nǹkan tó wà lọ́kàn èmi gan-an ni pé bí mo ṣe máa get ọ̀kẹ́rẹ́ kékeré kọ̀ọ̀kan iye tẹ́mi náà máa tì káàkiri kí yẹn máa fẹsẹ̀ rúùtì ẹ̀ bí olórí burúkú. Mo ti wá wá a step higher nìyẹn o, kò yẹ yín, mo ti dé.
Babes, lọ kógò jáde báyìí, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa celebrate sílẹ̀.
Yes. Wọ́n gbé gbòòrò ìyá wọn one step higher. I'm stepping up.
When is national? Okay.
Ẹ̀yẹn ń dùn.
Ó a máa dúpẹ́ fọlọ́run o, family gan.
Àlàáfíà ni gbogbo wa wà o. Mo kàn ní kí n pè ẹ́ nípa kinní yẹn ni.
Ṣé kò sí nǹkan kan ṣá?
Ọ wẹ́, kò sí wàhálà. Mo ti bá ilé yẹn dé lintel ibi tí mo bá dé náà lórí nínú pictures tí mo forward sí ẹ.
Wò ó, má jẹ́ kí n tún ẹ̀. Sórí nígbà tí mo rí àwọn pictures tó send mi yẹn, inú mi dùn gan o. Inú mi dùn gan, mo rí pé iṣẹ́ yẹn ti yá, ó yá gan. Bọ́ má bínú o, ṣé kìí ṣe pé ẹ̀ ń gbé mi gun ẹṣin abómúṣá?
Ah, ah, Olúmídé, ẹ ṣe àyànkẹ́. You know both of us has been working together for long. Wo, mi lè purọ́ fún ẹ, those are the pictures of your building. I should trust mi ni. Mi ò sí nínú ẹni tó máa jálé onílé tá a máa fi bo títí ẹ lẹ́yìn.
No, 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 mo mọ̀, mo trust ẹ. Tí màá trust ẹ, mi ṣáà ní gbé fún ẹ. Mo kàn ń bá ẹ ṣeré ni.
Ok o, nígbà wo ni ò ń bọ̀ nílé báyìí?
Ah, ẹ kí n tún ẹ o, mi ò rò pé Naija kò sí yẹn ní plans mi for now. Mi wá lè sọ bóyá 2-3 years ṣá. Bẹ́ẹ̀ mo lè máa dámọ̀ràn pé kí n wálé.
Ok, kò sí wàhálà. Ọlọ́run aṣọ aṣọ gbogbo aṣá.
Yà ó dàbọ̀, bye.
Ṣé mi sọ fún ẹ, kò lè tí wà ní rárá.
But ìgbà wo ló ló fẹ́ wálé báyìí?
Ẹni tó ṣe ń sọ̀rọ̀ 2-3 years.
Bọ̀bọ̀ ìdájú gan ṣá. Ṣé òun àti ti travel ni?
Máa gbọ́ ẹ, ọ̀rẹ́ mi tó ń wọ yẹn, ọ̀rẹ́ mi Sunday ni. Kí n fẹ́ gbọ́rọ̀ dáàdi ẹ̀ sí tí débi kó máa rí wọn sójú.
Bàbá Jídé, ṣé gbogbo ibi tó wà yẹn náà, ṣé bó pọ́pṣẹ́ náà ló ná ń bẹ̀?
Ọmọ kékeré ń ṣe ẹ, owó dáàdi ẹ̀ kẹ̀. Sórí ọ̀rẹ́ mi tó ń wọ yẹn, ó lè ṣe owó dáàdi ẹ̀ sí coins. Ṣé o ò mọ iye hòtẹ́ẹ̀lì tí mo ti bá kọ́ ni? Hòtẹ́ẹ̀lì ẹ̀kẹta mo bá kọ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n dẹ̀ ń ṣe structure kékeré.
Are you serious?
Ah ah, máa gbọ́ ọ̀rẹ́ mi.
Bọ̀ Jídé, ta ni bàbá bọ̀bọ̀ yìí náà?
Yes, what's the latest development?
Mo fẹ́ sọ fún yín pé àwọn Motor Use International ti deposit ₦1.8 million sí account wa láàárọ̀ yìí, sir.
Okay, ṣé ohun tó fẹ́ sọ fún mi náà ni?
Bẹ́ẹ̀ ni, sir.
Mo ti wà aware yẹn.
Okay.
Èmi àti bank manager ti discuss.
Oh, mi ò mọ̀, sir.
So, màá lọ ṣẹ́ ẹ lọ.
All right, thank you.
Ẹ̀yìn ẹ ló sà.
Hello.
Ẹ a ti ń dúró dè yín ti pẹ́. In fact, òyìnbó yẹn ti fẹ́ máa bínú lọ báyìí báyìí.
Ẹ wo, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú sí mi, ṣe gbọ́. Mo ti fẹ́ dé ọ̀dọ̀ yín bẹ̀ wọ́n. Àdírẹ́sì tí ẹ sẹ́ni sí mi ni wọn ò tètè get dáadáa.
Ah, ah, kò ní sí rárá. Ẹ mọ tó ṣẹlẹ̀. Sẹ́ni tẹ́ bá ti kúrò ní main road yẹn gangan, ìyànà tó wà lẹ́gbẹ̀ẹ́ òsì yẹn, on third road tó yà lẹ́gbẹ̀ẹ́ òsì yẹn, ibẹ̀ ní kẹ́ ti yà. Anybody tẹ́ bá ti rí, ẹ̀yẹn ṣáà sọ fún wọn pé ẹ̀ ń lọ sí Lateef Títílọpẹ́ Street.
Ẹ a ṣe wà lórí títì nù, àmọ́ a ní pẹ́ kù ní orí títì ọlọ́dà.
Ah, fine. Ẹ ti kúrò main road. Yà ẹ wá yà, ẹ máa bọ̀ straight down. Ẹ máa rí ọ̀pẹ kékeré kan báyìí. Ẹ tún máa rí ilé kan tí wọ́n ti kọ́ tán on third road yẹn. End ẹ̀ gangan ló tẹ̀ yẹn wà.
Ẹ fọkànbalẹ̀, á kàn yín lára láìpẹ́, ṣe gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé. Ọ̀nì sá.
Ṣé ọmọ bọ́ọ̀ orí ẹ pé èmi lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ yẹn. Kò lè escape.
Wo bó bá ti kan ìyànà tó kàn ní ọwọ́ àlàáfíà rẹ lẹ́yìn ilé epo, ibẹ̀ láti yà, ṣe gbọ́. Hello. Ah, ẹ ti ń pe nọ́mbà mi ti pẹ́, ń wọ́n pa fóònù. Ká ní o tiẹ̀ ń sọ user busy ni ẹ̀ yín ń ṣì dààmú ń wọ́n pa fóònù. Ẹ̀ Port Harcourt. Okay. Láti ministry oil and gas wọn. Oh, good. Ah, ó dáa, ó dáa. Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Port Harcourt náà ti yá nìyẹn, ṣùgbọ́n ó yá, ìwọ náà bẹ̀rẹ̀ sí máa ṣe arrangement bí n ṣe máa fly in yeah, in one hour's time, okay? O ṣeun, o ṣeun, o ṣeun, ó dáa. Báyọ̀, wo wábì kan po mọ́lẹ̀ ń bẹ̀rùn kó jẹ́ ká padà, ṣùgbọ́n à ń padà lọ sí ilé torí mo ní láti lọ sí Port Harcourt ní kíákíá báyìí.
Yes, sir.
Àwọn tẹ́lẹ̀ fẹ́ rí nǹkan, ṣé ẹ rí wọn mọ́ ni?
Sórí ní Port Harcourt, ní Ministry Oil and Gas wọn, iṣẹ́ kan wà tí mo ti ń tò tipẹ́ tipẹ́ tipẹ́. Ah, Ọlọ́run mọ̀ ṣe òun ni wọ́n á pè mí lé lórí pé wọ́n ti ń retí mi pé kí n máa bọ̀. Ó di ìran mo gbọ́dọ̀ lọ sí Port Harcourt báyìí. Ọ̀yọ̀yọ̀yọ̀, tán tán tán, kò já lọ. Ẹ wá gbẹ́sẹ̀ lé kí ní àwọn ilé nǹkan mi Ọlọ́run sọ wa. Kì í ṣe eré ìdúró náà wá jíjọ́ mi àmọ́ mi ṣe. Ọ̀yà bàbá lè jókòó bá jókòó.
Wá wá wá, ọmọ bọ́ọ̀lù, ó tún ti pè padà, ó ti pè padà.
Hello. Ẹ ibo lẹ wà báyìí?
Ẹ má bínú, mi ò ní lè wá mọ́.
Ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn, a ti ń dúró dè yín tipẹ́ gan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, even tí ò bá ju 5 minutes lọ, ẹ kàn fún wa ká fi yára yanjú everything. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ bẹ mi ní lè wá o. Ibi tí kóòtù mo receive ó wà very very important.
Ẹ wò, ẹ má ṣe báyẹn. Ṣe èyí tá à ń sọ yìí gan, ó wà very important jẹ́ èyí tẹ̀yìn sọ yẹn lọ. Ẹ mọ̀ tẹ́ máa ṣe, ẹ jẹ́ ká ṣe ní agbòjò òǹgbà ọjọ́ kan tì ìjọ ta bá rí bí níbí máa ń wọlé, ẹ máa bọ̀ báyìí.
Ẹ wà nínú ìní lè wá. Ó dàbọ̀.
Ọ̀túnla báwo? Ẹ má jẹ́ ojú ọ̀túnla, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ báyìí báyìí báyìí, ẹ jọ̀ọ́. Hello, hello. Sir, ó dàbẹ̀ ni pé máa yìí ti ká network lọ, ó ti lọ sí home zone. Bàbá yẹn náà wò nílé wa mọ́.
From your response, mo ti mọ̀ pé o tún ti já lé nìyẹn. O tún bọ́ ọmọ mi lọ́wọ́ lénìí pẹ̀lú gbogbo ohun tí mo ṣe. Kò sí wàhálà, ọjọ́ kan ṣá. In fact, ọjọ́ tí ọwọ́ mi máa tẹ̀ ó dín kan lénìí. O ṣe ń tọ̀dọ̀ tiẹ̀.
Mo ti dé báyìí. Ṣẹ́rí, ẹni tí ò bá mọ bí ẹgbẹ́ ẹ̀ ṣe là, òun tó máa sáré kú ni. Èmi dùn ní sexy. Mo ti wá dé báyìí, yálà yà wọn. Now I push my wheels. Mo ti, yes baby, mo ti wá oil àwọn wheels mi. Ó wá ń yí báyìí, ó wá ń yí báyìí. Apẹ̀gàn kan tó bá mi. Wọ́n lè bá mi jọ.
Ọmọ gan ọba wọn fly lórí bike mọ́, èmi gan ti go kàkà. Ok.
Ẹ jẹ́ ká gbọ́ ṣe àwọn mọ́tò yìí. Gbọ́ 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 ṣe ìwọ ọ̀rẹ́ mi.
Kò sórí bẹ́ẹ̀ ni.
Ah, orin wà bẹ́ẹ̀.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ń gbé business lọ sí Italy, ẹ ti di ta lọ.
Joe Italiano.
Nice. Ah, aunty, àjẹwọ́ ọmọ gidi fún yín. Ibi tá a máa tún ojú yín ṣe dé tá a bá débẹ̀. Tó bá nílò èèyàn 2,000, ẹ̀yin náà máa kan sára sí ní kó yá kẹ́ máa kó wọn ránṣẹ́. Ah, àjẹwọ́ ọmọ gidi fún yín.
Ah, ṣé wọ́n fi mo dákú ṣeré ni? Ṣé mo lè máa mú yín ṣeré ṣá? Ṣe fẹ́ gbọ́? Wọ́n ti forward gbogbo owó agent àti gbogbo nǹkan tá a need pátápátá.
Nice one, nice one, nice one, nice one. Ẹ̀yin babes, ṣe rí àwọn skills tí máa lò tá a bá débẹ̀ yẹn, mi ò ní jẹ́ kẹ́ mọ̀ wọ́n sí. Kẹ́ máa lọ jì í.
Àmọ́ o, wọ́n fún wa ní condition kan ó ní nǹkan tí gbogbo wa gbọ́dọ̀ ṣe.
Kí ni nǹkan náà?
Bádé, o ò lè wọnú mọ́tò yìí.
Ó mú gbóni. Who the hell are you?
Oh, I'm tipsy. Mi ò dẹ̀ kí n sọ ọ̀rọ̀ jù. Màá dẹ̀ fẹ́ kí wọn náà emulate attitude yẹn for now. So guy, o ò lè wọnú mọ́tò.
Oh. Tipsy. Ó dà pé o ti ya wèrè. Ṣé o mẹ́tò ń bá sọ̀rọ̀ ṣá?
Ṣebí wọ́n Bádé.
Jimmy. Eunice. Tipsy mi mọ̀ pé ìyẹn ẹjọ́ tó yọ lọ ẹjọ́.
Ẹ náà tó dẹ̀ tí wàá mọ̀ power, Wàá wá wọnú mọ́tò yẹn jẹ́ẹ́jẹ́ káwa gbé ẹ ṣeré jáde. Ibi tó máa ti rírí ẹ gbà ni o. Yá wọlé.
Màámi, ẹ jọ̀ọ́, ń bò là ń lọ, ẹ jọ̀ọ́.
Ó yá, wọnú mọ́tò yẹn.
Mo jẹ wá yín.
Sọ yàtọ̀ yàtọ̀ wọlé. Ọjà tó rà ló ń sanwó ẹ̀. Nígbà tí kì í ṣe ìwọ nìkan ló wà nú ọgbà, bó ṣe ń gún mi ló ń gún típsì tó tún fọ́ lẹ́nu, ó tún fún Eunice jẹ bó ṣe wù ẹ́ like a ṣó liver. Do it! Idiot.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ pé mọ́ra yín rí, ẹ jọ̀ọ́. Mi kàn ń ṣe normal pàrọ̀ tèmi ni.
Normal pàrọ̀.
Oníṣẹ́ àrà bíi Ọlọ́run, mú ẹyọ kan nínú àwọn boxes mẹ́tẹ̀ẹ̀ta tá gbélé yìí, because ìyà tí àwa believe pé o deserve òun ló wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n mú kankan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé báyìí fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi láǹfààní bóyá kẹ́yìn náà gún mi bí mo ṣe máa ń gùn.
Bọ̀bọ́ ìtì àwọn èèyàn ṣá. Ọlọ́run ló máa yẹgi fún ẹ bó ṣe wà yẹn. Ó jẹ́ tètè mú ẹyọ kan nínú mẹ́tẹ̀ẹ̀ta, bí bẹ́ẹ̀ kọ́, tó bá jẹ́ kí inú bí mi, tó jẹ́ kí n decide pé tí option tèmi ló máa mú, ìyẹn ló worst jù.
Ṣé fún option tẹ fún mi, inú mi dùn, ẹ ṣe máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́ kí n mú Eunice.
Correct. Olóríire, wèrè ti mú mi. Olóríire lè padà ní. Ìwọ wàá dá mi mọ̀, wàá rí mi rò bí ìràn dúró wò bọ̀. Wàá rí mi rò bí ìràn mò bọ̀ àgbà olórí burúkú. Ó lé mi lòun. Ẹ má jowú mi o, ẹ má jowú mi o, èmi ló mú o. Lóyà á dá mi mọ̀.
Ẹni ńlá ni tó mú nǹkan ńlá.
Má dá lóhùn. Kí ló ṣe é? Ló mú ẹ.
Ara burúkú balẹ̀, kí ló ṣe ẹ́?
Kò sí wàhálà, ó lọ báyìí.
Ẹ jẹ́ ẹ jẹ́ ṣe.
Ó ṣe farabalẹ̀ pàdé mi, máa ró mi lẹ́jọ́ mi ráyè o. Ó mọ̀ kán sí ọwọ́ ara ẹ̀ kan fi kó pipeline yẹn mú síta. Ọ̀pá burúkú tó fi ń dàgbò orí yẹn bóyá yọ síta.
Mo ti dákó fún mi.
Dákẹ́! Ó pọ̀ wèrè ni. Ó rò pé mò ń bẹ̀ ṣeré ni. Ó ṣe jáde.
Yé yé, ó ti ya, ó ti ya, ó ti ya ni o, ó ti ya ni, ẹjọ́ ẹjọ́.
Kò sí tó kàn ya mi. Láti náà ọwọ́ ara ẹ̀ fi gbé jáde. Àbọ̀ òṣù.
Ó ti ya ni.
But fọwọ́ bí ṣé o rí pé ọgbà yìí ti wá gbòòrò gan báyìí?
Ṣé ti àwọn cultist?
Ah, ó ti pọ̀ jù, wọ́n dájú o. Ó dé kun nǹkan ọmọkùnrin odidi géńdé títí tí yẹn fi gbẹ́mìí mì.
Àánú bọ̀bọ́ yẹn ṣe mí. Ah, ah, ó ti pọ̀ jù.
Hey, nǹkan tójú ẹ̀ wá lójú ẹ̀ rí, ó rìn bèbè kù ní nǹkan tó mọ̀ jẹ́ ló pa.
Ó dẹ̀ máa wo, gbogbo wa ló yẹ ká máa ṣọ́ ara wa. Ọgbà yìí ti wà too dangerous. Yóò yẹ ká máa ṣọ́ra ni, ká máa wo ẹ̀yìn, ká máa wo gbogbo ìta bá ń lọ.
Ó tó ni, but àwọn wo ló fi ìbọn lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o. Àbí ṣé tí ìwọ bá rí wọn, ṣé ìwọ lè tọ́ka báyìí pé o lè nàka pé àwọn nìyẹn o?
Hey, kó má já àwọn guys òṣì tán wọ colour combination yà kiri inú campus nísìnyẹn yẹn ni.
Kàdíjà, Ọlọ́run má jẹ́ kẹ́nu ẹ pa ẹ́, Ọlọ́run má jẹ́ kẹ́nu ẹ pa ẹ́. Jọ nítorí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni, má kó bá mi nú ọgbà yìí.
Mo dẹ̀ dúró dè mí àpò ló wá lọ báyìí.
Ẹ wo, àwọn senate ti summon gbogbo hall leaders fún meeting. Outcome meeting yẹn dẹ̀ ni pé àwọn cultists tó ń terrorize campus wa yìí jù, wọ́n ní they are mainly ladies.
Ẹ kí ló wá kan hostel wa pẹ̀lú yẹn? Ẹ wo, àwọn olè ní kí Gàmbàrí má sùn rárá o, kó ṣáà má ti fi kí ìyá tiwa ni.
Àbí. Má sọ bẹ́ẹ̀ rárá tiẹ̀ ni. Wọ́n jẹ́ kó yé wa ní meeting yẹn pé àwọn ladies yìí gan, most of them hostel wa náà ti wá.
Ẹ wò ó, ẹ má dá wọn lóhùn jàre. Wọ́n ti fẹ́ sísìn kù ní torí ẹ lọ ṣe ń fọwọ́ wọn mú, torí pọ́nrí pósítọ̀ wa ló dùn jù ní gbogbo campus yìí. Wọ́n mọ̀ pé unity wà láàárín wa, a dẹ̀ like ara wa gan, torí ẹ lọ ṣe fẹ́ dàrin wa rú.
Irọ́ ló ń pa.
Wọ́n parọ́, irọ́ kọ́ ló pa mọ́ wa. Aṣáàrin wọn tó ń lólu bí ọ̀rọ̀, aṣáàmọ̀ wọn, ṣé wọn ò mọ̀ wa ni? Adẹ̀ rí wọn, wọ́n rí wa.
Tí òwe bá jọ òwe èèyàn téèyàn ò bá lè sọ̀rọ̀, ẹ̀rùjà ló ń ba onítọ̀hún. Ìgbà tó pàdé mi lóru, ṣé mo sọ fún ẹ pé cultist ni mi àborí ìbọn ní ọwọ́ mi? Ìyálà ìyá anybody ò dé bá mi san school fees mi. Ìwọ fúnra alára ẹ ò bá mi sanwó hostel mi. Time tó bá wù mí pé màá wọ hostel ni màá wọ̀. Time tó bá wù mí pé màá jáde ní hostel ni màá jáde. Kò kàn ẹ́, kò dẹ̀ sí nǹkan tó kù ẹ́, kò dẹ̀ má dá sí.
Ṣé mo dá? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ibi tí ò sọ fún. Oníjìyà òsì ábọ̀sibọ̀sí alófin níbí báyìí. 11 p.m. ló ní kí everybody máa wọlé, man. Ẹni tó bá dẹ̀ ti wọlé ní time yẹn, kó tójú ẹ̀ bá ti rí, kó jẹ́ ọmọ president, kó jẹ́ ọmọ governor, kó jẹ́ cultist, we don't fucking care, kò káyé, man.
Ẹ ní sùúrù. Ẹ̀yin tèmi, à ní láti máa gbọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ tí. The truth is, this is university, not secondary school. A ò lè máa sọ pé ká máa wọlé lẹ́ 11 p.m., 10 p.m., while àwọn kan máa wà ní library, wọn máa kàwé. Àwọn kan á lè lọ sí a lè lọ club ká lọ ṣayé wa. Ó wá ní ọmọ possible, kò lè possible, man.
Ó possible, kí ni ò possible? Ẹ jẹ́ kí n sọ̀kọ́ fún yín. As long as I, Aisha, am still the hall leader of this Adebayo Tijani sọ, ó máa possible ni. Kò sáyé rẹ̀ dáadáa mọ́ o, kò sáyé jàjàtì mọ́. Anybody tó wá kúnlẹ̀ cultist kọ́ tẹ̀ wá fẹ́sì mi gan. Ẹ wo, ẹni tó wá fẹ́ try mi wò, kí cultist ẹ̀ kó wá ní after 11, kó òun máa wọ́n tẹ̀ mi wò. Ó máa possible, man.
Ẹ gbàgbé òṣì jàre, kò lè possible.
Ó lè possible.
Àní kò lè possible.
Ó ga o. Ẹ wo, inú tèmi dùn pẹ̀lú gbogbo nǹkan tó sọ yẹn o. In fact, inú mi dùn, mo dẹ̀ fi gbogbo ara báyìí ni mo fi support yín. In fact, gbogbo àwọn oko tó wà láyìíká wa yìí kó bá wa ró o.
Máa wo bèbí, o ò tí ì rí nǹkan kan. As long as I, Aisha, am the hall leader, bí wọ́n lè mọ̀ kí tá ti máa ṣe next social night wa ni. Ọmọ kan ṣẹlẹ̀ ní wọ́n tẹ̀ tí wọ́n sọ fún wa pé tó bá sì di.
Tó bá pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì, wàá rí ohun tọ́lọ́run máa ṣe. Hyperbolic expression lásán ni o. Tẹ bá pàdé Ọlọ́run ọba ní field, kí ni yàrá ìjà yín fẹ́ fi Ọlọ́run ṣe? Àwa rèé o, tẹlẹ́fẹ̀ẹ́ rí ní past 11. Àwọn tẹ̀ tí wọ́n bá wọn lóru, àwa bá yà wọn lóru, àwa bá yín past 11. Ọ̀sán gángan làwa wá bá yín, kí ni yàrá ìjà yín fẹ́ fi wá ṣe? Fọ́fadà yín, kí ló fẹ́ fi wá ṣe? All leader.
Do your worst.
Èmi kẹ̀, èmi bá yín ṣeré jọ yẹn ni. Kéde máa wo bí ọ̀dà mi ṣe máa ń lé nìyẹn. Ìjọ yẹn, I was only joking.
Wọ́n ṣeré, ó ń ṣeré, eré kéré léré àkèrè.
Eré tákèrè ṣe ló fi kán ní tán. Hall leader, ìwọ ìnílẹ̀ máa kán lápá.
Ó leader ni mi jẹ́ tí ẹ mo ti caution ẹnu mi.
Bẹ̀rẹ̀.
Mo kọ́.
O kọ́ṣẹ́ rẹ̀ lace lọ fi jó gbogbo yín lẹ́nu. A ti wá wá báyìí láti wá fi àkàrà gbígbóná mọ́ ẹ lẹ́nu.
Ẹ jẹ́ ṣàánú èmi ò, ọmọ kékeré lémi, ẹ̀wọ̀ mi ṣẹ̀ṣẹ̀ dé nínú.
Wèrè ẹ ló dá yín. Kí ló ṣe rí?
Positive. Doctor, positive lè fi síbí báyìí.
Nǹkan tí.
Ẹ doctor, ẹ má bínú, positive lélẹ́yìí náà. Ṣé kìí ṣe pé ẹ ti mistakenly gbé tìtẹ̀mí fẹ́yọ̀ mi? Èmi ni Duni sweet, Duni sexy.
Ẹ Duni, dúró. Doctor, ṣé rí, mi ò mọ whatever tẹ́ ń lò, àmọ́ mo kàn wá convinced ni pé nǹkan kí nǹkan tí ò bá jẹ́ kí ni ẹ máa wà faulty, torí eléyìí tẹ́ gbélé mi náà lọ́wọ́ yìí, positive náà lọ. So how possible is that?
Kò sí eléyìí tó correct ní gbogbo àwọn. Actually, èmi gan wà surprised nígbà tí mo rí result ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Mo tún ní láti forward àwọn blood sample yín lọ sí another lab, but the same thing náà ni result tó fún wa.
Mo ti ṣẹlẹ́yà.
Tèmi ti bàjẹ́, doctor. Tèmi ti bàjẹ́.
Mo kú, mo gbé, mo dáràn. Doctor, ó dà pé kíní yóò fẹ́ yé mi dáadáa. Ṣe bí HIV ìyẹn ni ó máa graduate sí AIDS, àrùn tí ò gbóògùn, àbí ṣé kò yé mi mọ́ ni?
Ẹ má rò báyẹn, ẹ ṣì ní life yẹn láti gbé.
Oh my God.
But the only thing tẹ́kọ̀ọ́ need ni pé mo máa ní láti fún yín ní àwọn oògùn kan tẹ́ máa máa lò, tẹ́ máa make sure pé ẹ̀ ń lò regularly, and ẹ dẹ̀ máa máa wá fún section níbí, and àwọn counselor wa máa kọ́ yín bí ẹ ṣe máa manage ẹ̀.
Manage. Ah! Mo dáràn. Ikú.
Ó ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, ikú ò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni. Ah! Àtìgbà tá a tẹ́bọ̀ ọbẹ̀ HIV.
Ibo gan-an la ti kó àrùn orí burúkú báyìí nítorí Ọlọ́run? Eh? HIV. Hey!
Threesome tá a ṣe ní last month ńkọ́? Mami dẹ̀ wí fún mi tó o.
For those Italian guys láti recommend hospital yẹn fún wa. There's no doubt. Doctor ẹ̀ máa ti forward result wá sí wọn.
Ah, ó ti tán. Ti tán báyìí.
Àfìgbà tẹ́mi pàpà kàn dín nínú iyọ̀ ooo. HIV. Ah, ti tán.
Odi.
Ibitayo.
Yes, èmi náà ni.
Ọ̀gá o. So àti daddy, àti mummy, àti brother ẹ̀, kò sí kankan nínú wọn tó wà mọ́.
Bí mo ṣe rí nìyẹn o, gbogbo wọn ti lọ. Ó kù èmi àtorí mi, wọ́n fèmí nìkan sílẹ̀.
That's so sad. Ẹ school wa ń kọ́?
Ah, school. Mo gbìyànjú, mo ní SS mi. Mo dẹ̀ ní kí n try bóyá màá rí owó díẹ̀ kó jọ láti fi kàwé sí i. Fọwọ́bí, everything is not easy. I don't even know what to do again.
Yeah. Pẹ̀lẹ́ díẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé popsi mi ò sí around for now, but I promise you, your story will change.
Really?
Ma surprise you.
Ah, mo máa appreciate ẹ gan, ọ̀rẹ́ mi o. Ah, sincerely, máa appreciate ẹ gan.
Nísìnyí, mo mọ̀ nǹkan tá a máa ṣe. Jẹ́ kí n gbé ẹ jáde kí n lọ change look ẹ yìí.
Thank you.
It's okay, it's okay, darling.
Ṣé darling.
Má jẹ́ káyọ̀ jẹ́ adékìtà tó mọ̀ náà ni. Èmi ò kú o. Mi ò sì ní kú kíkú kankan bí ò sí yíyìn. Ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n sìn. Dẹ̀mọdẹ̀ wá fi dẹ́ lójú sìn pé this is a new era for you. O ti bọ́ sínú ayé. Máa yọ̀ nínú ọlá ni. Kò sí ìpalára kankan fún ẹ. O ti gbọ́ mi yé? Ah, èkejì ẹ nìyí. Ṣé bá mi yẹ my daughter?
Come on, come on, your daddy. Yeah, thank you, thank you. Káre, o ṣe mo dáadáa. Kò sí ìpalára kankan fún ọ. Èmi ò ní kú. Àwọn tó bá ní kí n kú ni wọ́n á kú.
Ǹlẹ́ máa yẹ sit down, sit down, jókòó. Ǹlẹ́. So, èmi àtọ̀rẹ́ ẹ̀ ti àti sọ̀rọ̀ tó pọ̀. A lè ti ṣe àwọn ètò kan sílẹ̀ fún ẹ. In fact, admission ẹ̀ gan lọ in progress. Ṣùgbọ́n
Thank you, sir.
pẹ̀lẹ́ fún gbogbo ohun tó ṣẹlẹ̀ fún ẹ, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Yes, sir.
Àmọ́ gbogbo ohun tí mo sọ yẹn náà, it's all on one condition.
Irú condition wo tún ni ẹ?
Ṣe àkọ́kọ́, o ò gbọ́dọ̀ máa ronú. Ẹlẹ́ẹ̀kejì, you must never, never see yourself as somebody tí o kì í ṣe member family and as my daughter.
Ẹ ṣé gan ni, sir.
It's all right. It's all right.
Ẹ kúlẹ̀ ń bí o.
Ah, my dear.
Báwo ni? Hello, sweetie. Ẹ káàbọ̀. Ṣáà bá mi tọ́jú dáàdì.
Báwo lọjà lónìí?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Miss you guys.
Miss you too.
Pẹ̀lẹ́ dear, báwo ni? You must be Bibi Tayo.
Yes, ma.
Nice one, pẹ̀lẹ́.
Thank you, ma.
Sórí nǹkan tó lọ ti lọ, mi ní fẹ́ kó ronú mọ́. And by God's grace, we'll do our best to take care of you. Ṣùgbọ́n a máa assist ẹ débi tí ẹ̀rù mi ti bá ẹ.
Thank you, ma.
Pẹ̀lẹ́ dear.
Yes, ma.
Ẹ mú rò pé ohun tó tiẹ̀ kọ́kọ́ kàn ní take her to her room kí ẹ tẹ̀ jẹ́ kó lọ relax díẹ̀ náà.
It's all right. Feel at home, ṣùgbọ́n. Such a lovely girl. Láti ẹ̀tún rí kọ̀ǹpánì ọlọ́jọ́ máa kóra wọn kiri.
Ẹsẹ̀ mi ló wà, ẹsẹ̀ mi ló wà, ẹsẹ̀ mi ló wà.
Ẹ wá máa gbé fún mi fún mi. Jẹ́ kí n bẹ́ẹ̀ dín pẹ̀lú ẹ̀. Ó dà.
Why?
Gbàlọ́, all right, come on, move, move, move ahead, move ahead. To your right, move ahead, come on, move ahead, go on forward, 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 go on, go on. Now, now, pass, pass again. I say pass. Ibo ló pass ọ̀dẹ pass lọ yìí. Àbọ̀dẹ̀ nílé yìí. That is me! That is me! Orí, mo ti nà ẹ́ pa.
Ah, Daddy, no, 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 no.
Ẹ mo ti nà ẹ́ pa.
Mi ò ní lè bá ẹ rin àwọn ìrìn Ọ́fíìsì yẹn lé ní jọ. Nítorí máa busy gan. Àwọn lectures tí mo ní throughout ní títí 2 ni màá tó ṣetán and time á ti lọ by that time.
Màá try, màá try.
Màá lọ ṣe fúnra rẹ̀. Mo ṣe díẹ̀. Má worry next time, eh?
Ṣáwa ṣí mọ́tò jàre kó já lọ.
Ẹ kò sẹ́ni tí mo kàn wá stress dín.
Oh, jambite ni.
Yes. Wàhálà registration yìí tiẹ̀ ti pọ̀ jù. In fact, lecturer tí mo tún ní kí n lọ sign course ẹ̀, ọ̀tọ̀ tún ní nǹkan tó tún fi lọ̀ mí.
Ẹranko ni wọ́n, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tí ò bá jẹun tẹ́lẹ̀ kùn lè bá wọn nájà bó ṣe ń wò wọ́n yẹn. Yeah, ó tọ́ ni. You need to be very strong, as in o ní láti le gan. Like you really need to be among the strongest. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
Well, pardon my manners, orúkọ mi ni Khadijat Lawal.
I am Bibitayo Adekito.
Wow, Bibi Tayo, nice name. Anyway, mo ní lecture, mo wá wò pé ó dà pé o need some cheer up. So mo kàn ní ó pé mo wà well ṣá. Thank you. This is some other time. All right. Bye.
Ó ga o, àṣeyàn ló lè ṣé pé ẹni tó wé jáàbù mórí báyìí ó tún lè wà nínú ẹgbẹ́ òkùnkùn. Kí Ọlọ́run ṣáà máa ṣọ́ wa. Fowóbí, sincerely mo wà surprised because èèyàn tí lè lérò irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí girl yẹn rárá.
Ṣé bára nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn? Wọ́n máa di ẹ̀jẹ̀ dúdú sínú, wọ́n á tutọ́ funfun síta. Tó o bá ṣọ́ ara ẹ̀, wọ́n máa fi tiwọn kó bá ẹni o.
Kí ni nǹkan tó bad nínú kéèyàn join wọn?
Ah, ó bá dẹ̀. Ah, nǹkan tó bá dì pọ̀ nú ẹ̀ gan pàápàá. Nítorí ẹni tó ò níyà ò ń dégbò ẹ̀yìn. Ọ̀bẹ tó ò léèkú lọ́mọ aráyé fi ń bẹ ìsápá. Ẹni tó ò léèyàn, òun ló máa ń jìyà jù. Jọ ṣọ́ra.
If I have my ways, I will join them. O ò lówó, o ò mọ̀yàn, o ò lóògùn, o ò tún wá belong. Ìgbà wo nìyẹn ò ní jẹ́yàn sí?
Wọ advice mi sí ẹ ni pé ṣáà rọra. You have to be careful, okay?
Ó mọ̀ pé mi gan-an mi ṣe oníwàhálà, mo mọ̀ wọn ara mi. Ṣé mechanic yẹn ti fix car ẹ̀ tán?
Ọ̀rọ̀ mọ́tò yẹn ti sú mi. But nǹkan tó kàn sọ fún mi ni pé kí n tó ṣe tán school pé òun máa gbé wá àbí òun àti ṣe tán by then, I don't know.
Kí ló tún wá sọ pé ó ṣẹlẹ̀ sí nǹkan?
Ìyẹn ni mi ò lè sọ because ibi tó sú mi dé, I mean, how many days mo fi ń lo mọ́tò? Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún mọ́tò yẹn ṣe ní wíìkì yìí ni.
The advantages tó wà lára mọ́tò olórí yẹn, anytime tó bá wù ú ló lè yọ ọwọ́ kọ́wọ́.
Mo ti sú èmi jẹrẹ, mi ò fẹ́ ronú pa mọ́tò yẹn.
Ṣe inú mi ò dùn gan tó bá jẹ́ pé the same pattern exactly gangan ni ọba mi get jọ.
Máa get ẹ̀, ṣebí 80 years ló kù kò fi pé.
Yeah.
Kò sí problem.
Ẹ mo mọ̀ pé kì í ṣe èmi gangan ló yẹ kí n yọjú sí ọ, ṣùgbọ́n mo kàn ní kí n fi surprise package fún àwọn staff mi ni, torí pé company mi ó ti pé 20 years báyìí, so a fẹ́ ṣe anniversary, 20th anniversary tí a dá sílẹ̀, Òdòdó Ẹ̀yẹ Nigeria Limited, àbí ẹ ni mo wá ní kí aṣọ yẹn kó uniform kí n kàn fún gbogbo wọn kan wọ̀.
Ok, kò sí wàhálà, máa pe àwọn suppliers mi, wọ́n á get ẹ̀ fún iṣẹ́ gbọ́.
Kò sí problem.
Bismillah. Ẹ jẹ́ máa
Rádékẹ́.
Yes, ma.
Wá bá wọn gbé báàgì. Gbé tẹ̀lé wọn.
Ṣe gan.
Ẹ ṣé o, ẹ kú náwó o.
Ìwọ ló ṣe é jù. Ẹ wo, wọ́n bá mi ṣí.
Dúró náà, Mubarak, excuse me. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ jọ̀ọ́, Fọláṣadé. Ẹ tó bá yẹ pé lórí ọ̀rọ̀ tíbi tí apá ti ní wọ́n mẹ́nu bàrà àti rárá, Fọláṣadé, jọ.
Ah ah, Mubarak, ìwà àtagídí ìṣá ni. Láti school days ló ti rí báyìí, o ò tiẹ̀ change rárá.
Ajá máa wá o.
Ó ti gbọ́ tó ṣe é bá rẹ́dì máa jẹ́ kó mọ̀.
Ó dà mú fọlọ́nṣọ́.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ mọ́tò náà tiẹ̀ ti sún mi.
Ẹ kí ló tún wáá ṣe mọ́tò yìí báyìí sìn?
Ó tiẹ̀ yé mi, ẹ́. Ọ̀rọ̀ mọ́tò náà tiẹ̀ ti sún mi báyìí, ẹ́. Àná bátìrì, nísìnyí Ọlọ́run kú mọ́ bóyá plug ló ṣe.
Ẹ ibo gan ni plug ẹ wà?
Òun ló sì pa síbí báyìí náà. Mọ́tò náà ti sú mi, ó ti sú mi gan-an. Daddy, Daddy, mo fẹ́ rí yín.
Dọ́tà, èmi náà ló ń wò yìí.
Ẹ wo Daddy, wọ́n lọ mọ́tò yìí ti pọ̀ jù, ń fún mi problem gan. Tó bá ń ṣe fuel pump lẹ́nìí, á jẹ́ carburetor lọ́la. Mo fẹ́ change ẹ̀.
Fowóbí,
Yes, Daddy.
kí ni o ṣe ń ṣe mọ́tò gan-an? Eléyìí tó ló fẹ́ pààrọ̀ yìí náà, ṣé bó ṣẹ̀ṣẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ ni?
But Daddy, wàhálà ẹ̀ ti pọ̀ jù náà.
Kò ṣe ní fún ẹ ní problem. Nígbà tó jẹ́ pé kò fẹ́ ra nǹkan ní ìsàlẹ̀ street wa ń bí àti wá àti mọ́tò yìí nìkan náà ni. Kí ló lè tó bẹ́ẹ̀? Ah, no, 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 get it clear. Mi ò ní ra mọ́tò mi fún ẹ o. Mọ́tò ìgangan náà máa tún ṣe.
Oh, but Daddy, it's not fair now. Ṣó dájú máa gbé mọ́tò tó máa fún mi problem kiri ni.
Learn to have that maintenance culture. Eh? O ní láti mọ bó ṣe ń tún nǹkan ṣe lásìkò, kò dìgbà tó bá bàjẹ́ pàápàá. Tèmi náà bá dẹ̀ rí àwọn changes, don't worry. Fúnra mi ní máa gbé ẹ lọ́bi tó ti ń ta mọ́tò kó lọ náwó sí tó bá wọ̀n ẹ́. Bíbí, àbí kí ni mo wí?
Decision is very nice, Daddy.
Ó ní decision mi nice. Nǹkan tí ó dẹ̀ tún á yí ẹ wà ń bẹ̀ wọ ọmọdé yìí o. Ó mọ̀ wípé ẹni tó bá ń gbé ìyàwó bọ̀ àbá kò yẹ kó tún máa garùn. Yes. Ah ah. Bó pẹ́ bó yá, gbogbo ohun tí mo ní náà ta ló ní? Ṣé bí wọ́n ni? Ìwọ ni mò ń ṣe gbogbo iṣẹ́ tí mò ń ṣe fún un. Nígbà tí kì í ṣe pé mo ní ọmọ mi ń bò mí.
But Daddy, bọ̀dá mi ńkọ́?
Bọ́dẹ̀ wo?
Olúmídé.
Ẹ̀ ń kọ́ṣẹ́ télọ̀. Kí ló ṣe Olúmídé? Kò rí mi, èmi náà ò rí. Ọlọ́run dẹ̀ wá bá wa ṣe, àwa méjèèjì lọ́lọ́run ṣe fún. Gbó, jẹ́ kó sink sí ẹ lórí. You are the only child I have. Ìgbàkúgbà tí ọlọ́jọ́ bá dé, gbogbo ohun tí mo bá fi sílẹ̀ tiẹ̀ ni. Cars, investments, properties, anything, everything, anywhere. Ìwọ ló ní gbogbo ẹ̀. Ìgbàkúgbà tí ọlọ́jọ́ bá dé, you have them. You are the only child I have.
Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ kọ́lọ́jọ́ dé nísìn.
Àmín, àmín. Àmọ́ ṣe wá rí tí mọ́tò ẹ̀ tó ń sọ, màá sọ fún mechanic mi, á tún ṣe fún ẹ. Ok.
Ó ga o, báwo ni ènìyàn kan ṣe máa sọ pé òun fẹ́ jogún gbogbo nǹkan wọ̀nyí? Ládùúrú bí ọlá yìí ṣe pọ̀ tó.
Ẹgbẹ́ máa gbé GP lọ school gbà náà.
Wọ́n á fi ẹ ṣe yẹ̀yẹ́. Wọ́n mọ̀ pé bàbá dash me.
Ẹ wo,
Lọ lé tèmi, ebi ń pa mí, mo fẹ́ lọ sóúnjẹ, mo dẹ̀ ṣe máa ṣe.
Ó ṣe àláìkò oúnjẹ ṣá.
Ṣé ń gbẹ́ni tó ń sọ̀rọ̀? Ẹ fi mí lẹ̀ o, jẹ́ kí n like oúnjẹ. Ṣé wọ́n mọ̀ pé okun inú náà fi ń gbé títà ni? Àti wípé ó dìgbà tí n bá fètì inú class kẹ́ ẹ tó mọ̀ pé ebi ò dá lára.
Wo má tiẹ̀ dá lóhùn jàre, ṣòro òun gan bó ṣe wà yẹn, ha, ó lè jẹun jùlé àgbájé lọ.
Èmi.
Anyway, mama ira 5 to 6 lecture.
Yes, darling. Later.
Ó wà lára ẹ̀yin méjèèjì.
Ìwọ ńkọ́?
Jọ́ lọ́jọ́.
Olóúnjẹ ẹ̀yà.
Wọ́n mo fi jọ.
Ojú rẹ̀ dùn bàjẹ́. Abẹ́ ẹ̀pọ̀ ọmọ ìrẹ́nu mi. Hello, ọ̀rẹ́.
Hello, ọ̀rẹ́ mi.
Mo lè dẹnu lẹ́sàn, mo róúnjẹ mi lórí tébù. O ṣe gan, àbí bẹ́ẹ̀ ni kò mọ̀ pé ebi ń pa mí bọ̀ ni.
Èmi náà mọ̀ pé ibi tí màmá pa ẹ́, torí ẹ̀ náà ni mo ṣe fẹ́ dáná sílé.
Níbo ló wà àti wípé kí ló tó ń dún báyìí?
Ó rẹ̀ mí díẹ̀, mo wá sílé láti wá relax.
Ẹ̀yà pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tẹ́mi náà bá parí lecture mi tìrọ̀lẹ́ yìí, máa yọjú sí ẹ. Jọ̀wọ́ à ń kọlù.
All right then. Thanks, love.
O ṣé díẹ̀. Later now. Bye bye.
That's my baby. You know what?
What is it?
Ó kàn máa ń dá mi lọ́rùn gbogbo ìgbà ni.
Oh, really?
Jẹ́ kí n jẹ́wọ́ kan fún ẹ. Mo sá kúrò lọ́fíìsì ni o.
Mm-hmm.
Yes. Nígbà tí mò ń wo wall clock tó wà lọ́fíìsì mi, ó wá dàbí pé ọwọ́ ẹ̀ kò move mọ́ rárá. Mo ní, what? Ah, no, I've got to go.
That's my baby.
I'm coming to meet my baby.
Yeah.
Comfortable.
Bá ṣe ń yọ́ só là ń yọ́ gbọ́. Ọlọ́run rínú oníkálukú o, kí Ọlọ́run kó máa ṣọ́ wa.
Àbí ọ̀rọ̀ ló máa sọ ẹ́? Ṣé wọ́n fẹ́ sọ gba ìdí abatí ọ̀nà? Torí yẹn ni ò tẹ̀ wá yé mi rárá rárá. Wọn ò tẹ̀ wá bẹ̀rù anywhere not lè pẹ́ anybody ń sìn nínú campus. Imagine music department gbogbo wa máa ń lọ, tàti máa ń lọ ń ṣe ẹ̀fẹ̀ tó máa ń ṣe gbogbo ẹ̀ kó tún máa pààyàn síbẹ̀. Ṣé mo the saddest part of it ni pé wọ́n pa bọ̀bọ́ yẹn, wọ́n dẹ̀ fi flute halẹ̀ ni. Ah! Òkú èèyàn ò dá o.
Báyìí ló ṣe ń sọ̀rọ̀.
Ìgbà tí mo rí tó ha yín mọ́ flute, ẹ̀rọ Ọlọ́run bá mi, àyà mi já.
Ọ̀rẹ́ mi, má dẹ̀ sọ mọ́. Torí bóyá ń sọ ìgan ara mi ń gbọ̀n. Ọ̀rẹ́ mi, ìwọ ni kọ́kọ́ lórí o. Ìgbà tí mo rí, mo fẹ́ máa yàgbẹ́ sá, mo fẹ́ máa tọ̀ sára ni. In fact, ara mi ṣì ń gbọ̀n báyìí.
Má sọ̀rọ̀ jù, àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa nínú campus.
Àmì o, kódà àmì ẹ̀ pọ̀. Àmì Jésù.
Kì í ṣe irú nìkan. Mi bàbá tí mi ní kúrò school yìí.
Àfàìmọ̀ kémi gan máa lọ tẹ̀lé ẹ.
Kí ló tún mélèé tí o tún jẹ oúnjẹ ẹ̀tàn sí tó ti fún oúnjẹ sílẹ̀?
Èwo wà ní tiẹ̀? Ẹ èwo ń tiẹ̀ tó gbé síwájú òótọ́ ẹ̀? Tó fẹ́ lọ jẹ́ ni.
Ó fọ́ ni àwa kan jókòó àmú drink àrùn jẹ gbé síwájú ẹnìkan gbóúnjẹ sílẹ̀ kò jẹ́ oníṣẹ́ mo fẹ́ jẹ.
Alátẹnujẹ ni ẹ, á nìkan tó rí tó fi jẹ́ dídé kó lọ jẹ́. Ọlọ́run ní jẹ́ ọjà nǹkan tó máa pa ẹ́.
K-Lord. Poison. K-Lord. Poison. Pasinami. Pasina you.
Ah. Irú jewelry mọ́mì kọ́ rèé.
Irú ẹ̀ náà ni mo admire gan lọ́jọ́ tí mo rí lọ́rùn wọn, torí mo wá sọ fún Tòkunbọ̀ pé kó bí mi náà gẹ̀ẹ́tì rẹ̀.
Ìwà ti Tòkunbọ̀ ẹ̀ yìí ṣá. Ó ga lára yín. Ló wá tún bá mọ́mì ṣe competition náà.
Àbá competition. Mo ní mo like nǹkan, mo dẹ̀ ní kó bá mi get irú ẹ̀.
Ó ti bínú. Wọ́n bẹ́ẹ̀ ṣeré ni ló wà lójú kọ̀ọ̀kan tó tó ilé. Ó tiẹ̀ mọ eré rárá ń tiẹ̀. Ṣó ti ready ṣá?
Mo ti ṣetán, ká máa lọ tábà lè ti padà wálé. Ah, mọ́mí mà ló ń pè yìí. Hello, mọ́mí.
Ibo lẹ wá gbé fóònù yín sí látàárọ̀? Mo ti ń pè yín tipẹ́ náà.
Ẹ má bínú mà, a drop àwọn fóònù yẹn sílé ni.
Ó dà, níbo lẹ gbà lọ?
A lọ kàwé ni mà.
Gbé fóònù fún kejì ẹ̀.
All right, ma.
Hello, mommy.
Ah ah. Irú ìwé wo ló lọ kà lóru yìí? Ẹ̀ ń tẹ̀lé kánú yàrá yín. Tóun bá tẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé, at least you've been in the system for long. Ó yẹ kó mọ bí school yín ṣe rí.
Ẹ má bínú mà. We'll be fine. Ẹ má worry, mommy.
Ó dà, mo ti gbọ́. Ọlọ́run máa ṣọ́ yín. Have a sweet dream.
Okay, ma. Thank you so much. Bye, mommy.
Yes, àwọn lace méjèèjì ni mo fẹ́ kó mú tiẹ̀ mẹ́, màá wá mú ti ìyáálé ẹ lọ fún ilẹ̀.
But ó ṣe jẹ́ tàwa méjì nìkan ló rà tí fowó bí ń kọ́.
Tí ẹ̀yin ìyàwó mi náà ni mo rà. Ọ̀tọ̀ láyé tọmọ àfi fowó bí sílẹ̀, ó mọ bó ṣe mú mi, ó mọ̀ wípé ìwọ lẹ́yìn lójú mi ń sìn.
But baby, hope you love me.
Oh my God. Hope I love you. Understatement nìyẹn. Tí n bá rí èèyàn ya mi lóyìnbó kan tó tún lè ju love lọ, ó máa fi dé. I love you so much.
I love you too. Jẹ́ kí n tètè wá máa lọ, a máa padà ríra rọ̀lẹ́.
Lọ́bọ̀ o, ọ̀rọ̀ burúkú. Ó yẹ kó ti mọ̀ pé ara mi ò lè gbà á mọ́ rárá náà. Ó yẹ kó ti mọ̀ yẹn náà.
Really?
Ha! Look, listen. Mo ti fẹ́ mú ẹ mọ́lẹ̀ látẹ̀kan. Gbogbo òrègbè tó sọ ẹ kó wé mi létí jẹ́ ń tilẹ̀kùn. Hello? Yes. Yes, yes. Wo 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 wo, mo busy sí gan ṣùgbọ́n.
Ó yé mi sàbọ̀, mo kàn tí mo kàn fẹ́ sọ fún mo kàn fẹ́ béèrè pé.
Má tiẹ̀ disturb mi rárá. Tí n bá ṣe tán máa pè ẹ́.
Hello? Hello?
Jẹ́ n sọ fún ẹ, gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe lénìí. Màá bẹ́ẹ̀ fọ gbogbo oríta yẹn, á mọ́ tónítóní.
God surprise ẹ̀ máa wá gbé lọ sí àná.
Níwọ̀ níwọ̀ yìí náà, ẹ̀wọ̀ yìí ìwọ jáde. Ọmọdé, mélòó ni ẹ? Ìwọ yìí ìwọ jáde. Ọmọdé, mélòó ni ẹ?
Bàbá yìí máa já mi láwẹ̀. Bàbá yìí máa já mi láwẹ̀ o.
Kí ni wàhálà tiẹ̀ níbẹ̀?
Bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ yìí kàn mí. Ẹni tó bá ń bọ́yàn tí yóò bá rí nǹkan tó máa ṣe ibi fi tí yóò bá sọ fún kò dáa. Ṣé orí woman yìí ó náìsì sí mi gan. Tí n bá sọ fún wọn, aláyẹ conscience mi lè jẹ́ kí n gbádùn.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Máa pè lọ́ngbà yẹn.
Èwo ló wá rán rí mọ́ nínú pépà báyìí? Kí ló ń kà bẹ́ẹ̀?
Ó wà interesting.
Ṣé àwọn sórí tẹ́ pé ó lè má jò tọ̀ bẹ́yìn?
Òótọ́ gidi lélẹ́yìí.
Ah ah. Dear, secretary mà ló ń pè mí. Yeah. Hello dear.
Hello ma.
Báwo ni?
Mo wà okay ma.
Ṣé kò sí?
Rárá o, kò sí nǹkan kan.
Mo kọ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín ni. Bẹ́ẹ̀ ni mà. Ṣé ẹ̀yin nìkan ni ẹ wà ń bẹ̀ yẹn o?
Yeah, èmi nìkan mo wà ń bí.
Ok. Ṣé rí madam, kó má bàa sí náà. Ẹ wo, ọ̀gá ń gbé ọmọbìnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Kódà lady yẹn ó wá sí ọ́fíìsì wa lánàá.
Ah ah, ó dáa. Báwo ni ọmọbìnrin náà ṣe rí? Ah ah.
Ó kúrú, mo mọ̀ dáadáa, ó kúrú, ó rí rubutu báyìí, ó ní hips. Bíbí Táyọ̀ lórúkọ ẹ̀. Mo wò dáadáa ń jọ yẹn, Bíbí Táyọ̀ ni.
Ah ah. Ó dáa. Mo ti gbọ́. Ó ṣé, mo dúpẹ́. Mo appreciate ẹ.
Yes ma. Ṣé orí bí mo ṣe sọ yẹn, gbogbo ara mi dẹ̀ wá lẹ́wọ̀.
O ti ṣe tinú ẹ̀sìn, àbí?
Kí làwọn bí kí ló ń bí? Bàtẹ́pọ̀ níranù ni wọn náà ṣe ní máa sọ bẹ́ẹ̀. Ṣé nǹkan tó ga mi yẹn ṣe ṣó dáa? Kó dáa ní lábẹ́ ẹmú mi, lábẹ́ ẹmú mi kó dáa, ó ká mi lára gan. Ọ̀rọ̀ yẹn dùn mí. Ah, ó dùn mí.
Kí ló dé?
Ah ah. Kí ló máa ń ṣe àwọn ọmọ yìí náà, darling? Díà, kí ló ń ṣe àwọn ọmọ tó yẹ pé tó bá ti rí ilé tó tò báyìí wọ́n á fẹ́ dàrú ni?
Kí ló dé?
Ṣé o gbọ́ nǹkan tí secretary ń sọ ni? Ó sọ pé ẹ òun rí ẹ o, òun gbọ́ ọmọbìnrin kan o, ó kúkúrú o, ó dúdú o, tí kò mọ̀ pé mi gan mo rán ọmọ yẹn wá sí ẹ. Bíbí Táyọ̀ ló ń sọ ọ, àná tí mo ní kí Bíbí Táyọ̀ wá gbowó, òun ló ń sọ yẹn. Ṣé bọ́n ṣe ń dá lérú?
Ó ní òun rí èmi pẹ̀lú obìnrin
Bẹ́ẹ̀ni, ó ló kúrú, ó dúdú, ó ní hips.
olókùúrú.
Ó ní ìdúró àwọn ọmọ báyìí lọ́dọ̀ ẹ̀, ó yẹ kó sack ọmọ yìí ni. Kálí mi ò trust ọkọ mi báyìí, ṣé mọ̀ pé ilé yìí ti dàrú nìyẹn? Ẹ ilé tó ń tò tẹ́lẹ̀.
Kí ló wá rò débi jágbajàgba ìkẹ́?
Ṣé o yẹ kó sack ọmọ yìí? Ó ní ìdúró àwọn ilé around you, ó ní ìdẹ. A whole secretary tó yẹ kó máa pa ọ̀gá ẹ̀ mọ́. Àbí kí ló rò?
Exactly. Ohun tó sọ yẹn náà gangan òun ni màá ṣe. Ah, irú pálapàla wo nìyẹn? Ẹ́
Kálí mi ò trust ọkọ mi ń sìn. Ilé ti dàrú náà.
So, inú mi dẹ̀ dùn, ìwọ ọmọdé èèyàn tèmi jẹ́. Oh, trust me.
Mo trust ẹ. Nǹkan tó tẹ̀ fi da gbogbo ẹ̀rú ni pé ó sọ pé ọmọ yẹn kúrú, ìyẹn ló jẹ́ kọ́kàn mi tiẹ̀ balẹ̀. Ká ló sọ pé ọmọ yẹn náà ń sìn tó ga, àmọ́ mọ̀ pé yes, nǹkan tọkọ mi máa ń jẹ nìyẹn. But eléyìí ò lè kó tó bẹ́ẹ̀, àti pé Bíbí Táyọ̀ ọmọ mi ni.
Bó tiẹ̀ nà tán mi ewu ké orí mi ń di pálapàla rí ní.
Ṣé trust ọkọ mi?
Ohun tó sọ yẹn gan ni màá ṣe fún.
Mi wo ó ní láti sack ẹ ni. Irú àwọn ọmọ burúkú wo làwọn ọmọ yìí náà?
Òun gangan ni mo ń test.
Àwọn ló ń send message sí wa. Nga. Mo gbé mo dáràn o. Mo gbé mo dáràn.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá mi ni. Wọ́n ní kí n má resume ọ́fíìsì àwọn lọ́la. Bí mo ṣe ń wo message wọ́n dà pé wọ́n fáyà mi ni.
Wọ́n fàyè ẹ̀. Ah, ó tán. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ ọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ṣebí ọ̀la ni ọ̀gá ẹ̀ sọ pé àwọn fẹ́ fàyè ẹ̀. Látẹ̀ní lọ lèmi ti fàyè ẹ̀ dànù.
Kí ni wọn náà tún wá ń sọ ń sìn? Ṣé ìyá méjì àfẹ́ jẹ mí papọ̀ ni? Kí ló dé aníṣẹ́ bọ̀ wọ́n ló ń sáàkì èèyàn tó ń sọ salary fún mi ni? Kí ló dé ẹ máa ń ṣe bọ̀ bẹ́ẹ̀ mi ò lẹ́nu ìwé ẹ̀ o. Kí ló dé ṣe mú kọ̀ ṣoore náà ni àbí ìyá máa wá ṣoore dáná tèmi bá mi.
Níbo lẹ wá wà báyìí? Àwọn tó kù ńkọ́? Really? Eh. Okay. Màá pè é padà. Eh. Níbo ni wọ́n ti ń bọ̀ ní táìmù? Àbó òwò táìmù?
Obìnrin mo lọ sí club.
Ọ̀rẹ́ mi, kódà o. Ìwọ lọ club ò pe pàdé ẹ̀. Kódà náà, ó lọ jayé, ó lọ dá jayé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa.
Má bínú jọ, bébí mi ló gbé mi jáde.
Ìwọ àti bébì ẹ̀ yìí ṣá. Bọ̀ dúró náà. Ṣé bó ṣe lọ club rẹ̀?
Yeah, mo ìlọ náà.
Má lè máa lọ club báyìí.
Hello dear. Báwo ni? Ah, ibo lo wà?
Mo ṣì wà lọ́fíìsì, mo ṣì wà lọ́fíìsì. Yeah, mo wà really stressed up.
Oh, okay. Kò ṣe. Ó ní kí n kàn gbóhùn ẹ náà ni. Ìgbà wo ló máa wá délé báyìí?
Ah, ṣé torí títí dé yẹn á tó 6 or 7 náà. Honestly, torí iṣẹ́ tèmi ó wà highly demanding. Yes, and I need to face it squarely. Ṣùgbọ́n.
Ah, ọ̀dà, mo ti gbọ́. Kúṣẹ́, love you. Bye.
O ṣé díà. Baby Tayo, I may take care of
Okay. Oh, you're trying.
Busy man. Mo rò pé ó sọ pé wà ń bíṣẹ́ ni.
Mo sáré wálé wá mú nǹkan kan ni. And then torí mi ò ní pẹ́ ló jẹ́ kí n lọ́fíìsì ni mo wà.
Ẹ káàbọ̀ mà.
Ah, ìwọ náà wà nílé ni.
Bẹ́ẹ̀ ni màá, mo gbàgbé project mi láàárọ̀, mo wá padà wálé wá mu.
Ọ̀dà, àbí wàá máa bá dádì ẹ lọ kán drop ẹ sọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Gbọ́, ìwà tẹ̀lé mi.
Màá tẹ̀lé yín wá sà.
Ok, màá bá yín gbé náà nù.
Ẹ̀yin ọmọ mi, bó ti rí ni mo wí òun. Nígbà tó bá dọ̀tún la, ìwọ padà wá. Kó sì tó dé, gbogbo ètò ti dé. Àbí? Ọ̀hún òun wojú ẹ̀ ẹ́ bí eré bí eré la gbé ṣe tẹ́ ìjọba lùdáró, bí àwàdà bí àwàdà làlùkò ṣe tẹ́ ìjọba àkóso, àtẹrẹ àtàwàdà ìnílékelèké papọ̀ ní ìjọba lùkẹ́ fún ibi kí n tọ́ fi ó ti tó ọ lọ́wọ́ ni. Ẹ bí wọn ní abá wa lò ó padà wá dúpẹ́.
Ẹ tiẹ̀ ṣe sá. Èmi jẹ́rìí yín. Abóhùn lọkùn ẹ̀ ò balẹ̀, mi mọ ohun tó ń ṣe. Ẹ má worry, everything will be alright. Ẹ ṣe sá, a máa rí yín bá.
Tó bá dọ̀tún la.
Ọ̀rẹ́ dúró, o ṣé òkú máa yẹn mọṣẹ́ ṣá.
Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ sí bèbí. Ṣé mo fẹ́ máa fún ẹ lófo mi? Sórí màá torí yẹn, òun ni wọ́n pè ní igi lẹ́yìn ọgbà. Sórí ibi tí òun dé, abẹ́ jẹ jù bẹ́ẹ̀ lọ.
Kó yá jẹ jù bẹ́ẹ̀ lọ ni o, torí lọ́wọ́ tí mo wà yìí ojú ẹ̀jẹ̀ ni. Ó níyàn tí mo lò tẹ́lẹ̀ o, bọ́ ìgbà tó ti suggest máa yẹn mo ṣe ní kí n fún trial.
Tó ṣe má wọrí ara ẹ, ó máa ṣe fún ẹ, má wọrí, bó ṣe fẹ́ gangan ló ṣe máa ṣe. Ẹ dúró ná, kí ló dé tó fẹ́ poison woman ẹ? Bó ṣe bóun ló gbà ẹ́ sílé.
Kò lè yé ẹni o, ṣorí bí woman yẹn ṣe wà yẹn, tí mi bá try láti lè jáde, ṣorí gbogbo nǹkan tí mo fojú rí yẹn kò lè tẹ̀ mí lọ́wọ́. Kó lọ tán kí n jogún lé, kí n jogún property, ó feel ẹ̀.
You smart girl. Jọ tí gbogbo ẹ bá jiná tán, má gbàgbé mi o, má yọ mí sẹ́tì lò.
Pàdé mi ní ẹ̀ náà.
Let's go.
Mọ́mì, ṣé ẹ enjoy oúnjẹ yẹn?
Yeah, me. Yeah, that makes sense. Ṣé. Ah ah. Hello. Ah, ìyàwó ló kù báyìí, àbí?
Mọ̀mí, ẹ̀yin àtọ̀rọ̀ ìyàwó ìṣá.
Ó Ni wọ́n ní èèyàn kì í lọ sájò kó sọ lẹ́nu. Ìwọ tiẹ̀ kàn wá gbàgbé ilé. Kó tó di pé o máa kúkú gbàgbé ilé ráúráú, ó yẹ kí n máa rán ẹ létí.
Ẹ wo mọ́ mi, kò lè yé yín o. Ẹ wo ìgbà wo ṣáà lẹ ń bọ̀ torí mo ti miss yín.
Ah, lágbára Ọlọ́run, yẹ kí èmi náà lè dé bẹ́ẹ̀ títí 2 weeks time. Tí a bá ẹ ṣeré díẹ̀.
Anytime tẹ́ bá ti ń bọ̀, ilé nílé yín. Ṣé gbọ́? Ah, you know I can do anything for my first love.
Èmi náà miss ẹ, mo ní kí n gbóhùn ẹ ni. Ṣé àlàáfíà ló ṣàwà?
Ta lẹni tí òun bá sọ̀rọ̀? Ohun ta ni mò ń gbọ̀n yẹn?
Ah, dáàdì ẹ náà ni mò ń bá sọ̀rọ̀.
Bọ́ mọ́ mi ṣe bí ẹ sọ fún mi pé ẹ̀ sí nílé ni. And mo sọ fún mi pé kẹ́ má.
Ó ṣe kókó. And life gbọ́dọ̀ go ahead. It must go on. Most importantly, ọ̀rọ̀ oníwèé dé yìí, mo ní láti pe lọ́ọ̀yà kó lè amend ohun tó ti ṣe tẹ́lẹ̀, kó lè favour wọ̀, kó wá tó ṣe kó ṣe gbọ́ ẹ lórúkọ tiẹ̀. That's all.
Everything.
Yes, of course, everything.
Àwọn ọmọ yín wá ń kọ́?
Èwo làwọn ọmọ kan náà ni mo bí, fowó bí yẹn nìkan náà ni, and obìnrin ni, so bó pẹ́ bóyá alọ́kọ ó bá tiẹ̀ lọ nìyẹn, ó bá tiẹ̀ lọ nìyẹn. Kọ́lọ̀ wá ṣe kí wọ́n wá bí ọkùnrin fún mi. Oh my God.
Ṣèbí kí n ṣáà ti bọ́kùnrin ni.
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ìṣòro léni léni ṣá lè máa pè lọ́ọ̀yà kó wá tún wí yẹn ṣe kí gbogbo ẹ lè jẹ́ orúkọ tiẹ̀. Èmi náà ni.
Àwọn ló ń kọlẹ̀kùn ní táìmì.
Kí lọ jẹ́ kan náà, jẹ́ kí lọ jẹ́ kan.
Who are you? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta lẹ́yìn?
Fowóbí. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu o. Èmi ni mo invite àwọn àlejò wa pé kó wá bá mi kọ́ ẹ lọ́gbọ́n.
Kọ́ mi lọ́gbọ́n.
Yeah. Fowóbí, I want to get rid of you.
Kí ni mo ṣe?
Bí ìròyìn ikú ẹ bó ṣe máa yẹ everybody lẹ́nu tó bá gbọ́ ipò kú. Fowóbí, daddy ẹ ti will gbogbo properties wọn fún mi. Mo dẹ̀ mọ̀ pé ìwọ yìí nìkan ló lè stand against me. Torí ẹ̀ ni mo ṣe invite wọn pé kó wá bá mi kọ́ ẹ lọ́gbọ́n. Fowóbí, ṣé o rántí lọ́jọ́ ta lọ síbi pass round the basket? Wọ́n ní kí n mú ẹni tí mo hate jù, tínú ẹ̀ máa ń bí mi. Ṣé o rántí? Ó mọ̀ pé mo mú ẹ. Mo ní ó wù mí kí n pa ẹ́. Ó wù mí kí n pa ẹ́ sínú ìfẹ́. Actually, mo yí mọ́ ẹ lọ́wọ́ ni o. Fowóbí, mo ní ó wù mí kí n pa ẹ́. Actually, ó wù mí kí n pa ẹ́ ni o. Fowóbí, you are dead.
Oh my God. I'm so scared. You're such a joker. Bíbí Táyọ̀.
Yes.
Mi ò rò bó mọ nǹkan tó ń tọwọ́ bọ̀.
Kí ló ń pẹ́ lẹ́rìn?
Girls! Do your job.
Down! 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 Go on your knees!
Ìwọ ò lè bá mi tako jẹ́ láíláí torí jókà wà lọ́wọ́ èèyàn. Ibi ìrìnsí la ti mú àlejò àgbà. Àtìgbà tí mo ti gbà ẹ́ sílé ni mo ti ń ṣọ́ ẹ.
Bóyá ló mọ orúkọ mi. Èmi ni wọ́n ń pè ní Béwérẹ́ lábẹ́ koríko. The green snake under the green grass. Àtìgbà tó ti ń wá sí Confry, bóyá ló mọ number one. Lẹ́yìn number one tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ níwájú ẹ̀, kò tún sí number one míì nínú Confry. Ìwọ ń fẹ́ daddy tèmi. Ó rò bí àmì ò mọ̀. Can you imagine? Ìwọ fi poison sínú oúnjẹ mummy mi. Ó rò bí àmì ò mọ̀. Ṣo fẹ́ gbọ́? Mi ò rò bó gbọ́. Mummy tèmi ò kú.
Irọ́ ni bàbá yẹn máa gbélé lọ́wọ́. Èmi á mọ ọjọ́ tó máa fi oògùn yẹn sí. Ẹ̀yin ẹ kàn pretend bẹ́ẹ̀ ni pé inú ń run yín. A máa bọ́ doctor deal. Hospital lẹ́yìn máa gbà lọ sí South Africa.
Tí daddy bá lóun fẹ́ sin òkú ńkọ́?
A máa wá gbọ́n dá sí yẹn, ìyẹn ò ṣe nǹkan tó le. Ẹ̀ bí tẹ́ bá ti lò bí ọ̀sẹ̀ mélòó kan lọ́hùn yẹn, èmi á ti máa wá ọgbọ́n oríṣiríṣi tí oògùn tó lò fún daddy fi máa ká lójú wọn.
Ṣọ́tán. Ṣọ́tán. Mo bà plans ẹ jẹ́. Nítorí èmi gangan ló ń pè ní master planner. Jẹ́ n bi ẹ́ question kan. Kí ni family mi ṣe fún ẹ tó fi bà á jẹ́ tó tó yìí?
Fowóbí jọ, jọ, iṣẹ́ èṣù ni jọ torí Ọlọ́run.
Nice one. Ṣé o rò bí àwọ̀ nìkan lè ṣùn lónìí? Èṣù ń bá èmi gbé ni. Ó ń bá mi sùn, ó ń bá mi jí. Alẹ́ yìí la máa mọ ẹni tí èṣù ń lò láṣẹlà àbí láṣekú.
Fowóbí jọ.
Wókè kó wọlẹ̀, èní lọ́jọ́ kú ẹ̀ pé.
Fowóbí jọ.
Hands up! Hands up! Ẹ má act funny o. Kò sí bá act funny.
Drop your gun.
Máa fi ìbọn ifọ̀ ògbẹ́sẹ̀ yín. Now you can move now. Move.
Say goodbye. Say goodbye.
Get up.
Move.
Move.
Enter. Baba wa.
Move it. Ẹ wọlé, ẹ wọlé. Ẹ wọlé.
Ẹ bọ́.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Dákun, mo rí kan nínú pépà pé Bíbí Táyọ̀ Adékìítán ni orúkọ yìí.
Bẹ́ẹ̀ ni sir.
I see. Jọ, ọmọ bíbí ìlú bo ni ọ́?
Ọmọ Ọ̀yọ́ Aláàfin ni sir.
Ọ̀yọ́ Aláàfin, Òjògbà ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ Àtìbà. Ìlú kú bàbá yèyé. Dádì ẹ̀ ń kọ́?
Wọ́n ti kú tipẹ́.
Irú ikú wo ló pa daddy ẹ?
Àwọn assassin ló wá pa wọ́n.
A jẹ́ wípé Suliat Adébímpé Adékìtàn ló kọ ìyá tó bí ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni sà, ẹ mọ̀ wọ́n ni.
Allah Akbar, Allah Akbar, ajala jala ìlú títóbi rẹ lọ́wọ́n ọba. Ṣé wípé ọmọ Adékìtàn ni ọ́?
Látijọ́ tí wọ́n ti gbé nǹkan ọmọkùnrin ọmọ iléèwé wọn kan la ti ń gbìyànjú láti mú wọn kọ́wọ́ tó tẹ̀ wọ́n nígbà tí wọ́n fẹ́ pa.
Bí ọmọdé báyìí, látìgbà tí aláyé ti dáyé lọ́lọ́run ti fi ẹran ṣoúnjẹ ẹran.
Ìgbà tí Ọlọ́run á fi ẹran sí oúnjẹ ẹran, òun ló ṣe sọ wípé kó máa pa èèyàn ẹgbẹ́ abẹ̀mí bíi tiẹ̀. Torí ẹ̀ ló ṣe gbẹ̀mí ìgbẹ̀gbẹ̀mí Àyìndé ọ̀rẹ́ wa tímọ́tímọ́, torí pé ó fẹ́ jogún ẹ̀, torí pé òun bá mójútó lè ṣẹ́, òun fẹ́ gba léṣẹ́ rẹ̀ dúdú, òun wá pa ògbẹ̀mí lẹ́nu ẹ̀.
Kí ni bàbá lánàá yẹn? Ìwọ ò mọ̀ wípé bí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́ nínú igbó, tọmọ èèyàn ò lè dùn lọ́ọ̀dẹ. Mo pa mo pa náà nìyẹn.
Ha, daddy mi, ẹ pààyàn.
Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí?
Bẹ́ẹ̀ni, mọ́mì, àtijọ́ yẹn ni mo ti kórìíra daddy títí di èní.
Olúmídé. Báwo lè ṣe Olúmídé kankan Fọláṣadé? Ọlọ́run ọba ti ṣèdájọ́ ẹ̀. Owó bàbá ọmọ yìí, owó bàbá ẹ̀ tí ọkọ ẹ̀ tó jí gbé tó fọ̀pọ̀njú àgbà tó ná, òní Ọlọ́run ti sọ pé kó padà wá sí ọwọ́ ọmọ yìí tó ti gbà padà lọ́wọ́ ọkọ ẹ̀ yẹn.
Má gbé yẹn wá rárá. Mubarak, má gbé yẹn wá rárá. Má gbé yẹn wá. Ṣé owó tó gbàǹgbà yẹn ṣó tó eléyìí tó fẹ́ gbà ń sìn ni?
Ẹ jẹ́ ẹbí bàbá rẹ̀ tẹ́yìn wá gbà tẹ́yìn gbogbo ogun tẹ̀ kú kẹlẹ̀ tó dà ẹbí bàbá rẹ̀ tẹ́yìn gbà ní.
Wo, èmi ò tẹ̀ lẹ́dí láti bá ẹ argue. I'm not ready to argue with you. Ìwé ló sì ṣe pé pàṣẹ ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Tójú ọkọ mi bá là, á fa gbogbo ẹ̀yà, á gba gbogbo ẹ̀ padà. Ìwọ báwo? Ó kéré. Ta ló bí ẹ tó ní sùn? Ah, ìwọ.
Ó ṣe mistake. Ọlọ́run ọba tààlà kò ní jẹ́ ó dá padà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, will yàtọ̀ sí paper. It's a written document lélẹ̀, ó yàtọ̀ sí ordinary paper. You are lying. Ó rí ìrànwọ́. Ọlọ́run ọba ṣe báyìí.
Olúmídé, dúdú mà ló pè mí.
Funfun ò bá pè é.
Dúdú. Hello? Dúdú bọ̀.
Gúdúbọ̀ kọ́ ló ń sọ̀rọ̀, nọ́ọ̀sì ló ń sọ̀rọ̀.
Nurse? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ọkọ yín ní accident, wọ́n dẹ̀ wà ní hospital wa ń bí báyìí.
Accident! Níbo? Ibo ni dúdú wà? Ọkọ mi ńkọ́?
Wọ́n ti kú, wọ́n wà mọ́ṣúárì.
Níbo lẹ ẹ gbà mí?
Bàbá sì ń jà bíi ká púpọ̀. Ẹ̀rí ẹni tí wọ́n ń pè léèyàn burúkú rèé o, wọn ò ní mọ̀ pé ó ní ntọ́lọ́hún ń lò ó fún. Ẹ ń fẹ́ ṣiṣẹ́ adájọ́, ẹ wá rí báyìí, ẹ rí pé Ọlọ́run ọba mi ọba tààlà ó nìkan ládájọ́ àgbà tó jẹ́ pé ó ju gbogbo adájọ́ ayé pátápátá lọ, torí pé òun nìkan ló mọ húlẹ̀húlẹ̀ gbogbo ọ̀rọ̀. Òun ní máa fi ẹ̀dá jẹ ẹ̀dá ẹgbẹ́ ń yà kẹ́dà ó lè ṣiṣẹ́ aṣẹ ọwọ́ rẹ̀ ni. Gbogbo ẹjọ́ tádájọ́ ayé pátápátá bá dá, Ọlọ́run ọba mi yóò sì tún dá lọ́run. Ìdí rèé o tó fi yẹ kí gbogbo adájọ́ ayé wọ́n máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ bí wọ́n bá ti ń dájọ́ tán. Jálàjàlà ìlú.
Ẹ wo daddy mi, ṣé rí àtijọ́ tẹ ti sọ ìtàn bàbá fọ́jú àti Fúlàní pẹ̀lú alábíàmọ yẹn lẹ́rù ẹjọ́ dídá tí ń bè mí tèmi o.
Òkú làákàyè. Jẹ́ n kúkú wá kí n parí ìtàn ọ̀hún fún ọ. Ǹjẹ́ wọ́n mọ̀ yìí pé bàbá bàbá fọ́jú ńlọ́pa bàbá bàbá Fúlàní? Fúlàní wíwá tó wá wá òun tó bẹ́ orí afọ́jú fẹ́wù.
Ó wá gbẹ̀san ikú bàbá bàbá rẹ̀ lára Fúlàní ni, torí pé Ọlọ́run ti pé òun lọ́lọ́run ẹ̀san tí òun ọbẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ìran kínní títí dé ìran keje, kódà títí lórí ìran kẹrin kò rí báyìí. Máa wò ó, ǹjẹ́ wọ́n tún lè gbà pé bàbá bàbá Fúlàní ń ló jí owó bàbá bàbá aláboyún? Jàlàjàlà ìlú aláboyún, owó bàbá bàbá rẹ̀ ló gbé o, owó rẹ̀ tó yẹ ó ti ṣiṣẹ́ rẹ̀ ni wọ́n gbé o. Bí Bíbí Táyọ̀ bó ṣe gbé owó Adékìtàn bàbá rẹ̀ tó gbà á padà lọ́wọ́ àwọn olè àwọn Fọláṣadé kọ́lọ́wọ́n fọ̀hún kẹ́dúdú, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ ṣe rí o.
Ẹ bọ̀ daddy mi, báwo wà ní ti wèrè yẹn ṣe jẹ́?
Ajá alájàlá ìlú rẹ tó béèrè Ọlọ́run ṣé orí sàká orí owó ohun tó yẹ wọ́n yọ ní ìwèrè wá tó bá wọn fọ́n dànù, sàká orí ẹ̀ lọ́yọ̀ dànù, torí pé ẹni tó rówó e ṣé yọ̀yọ̀ sàká. Ọlọ́run ọba sì rèé, ó fẹ́ kí aláboyún kọ́ mọ́ náwó òun bó ṣe wù ú, torí pé ẹ̀tọ́ bàbá bàbá rẹ̀ ni. Ọwọ́ ara wèrè wá pé tó ìwọ wèrè yọ sàká orí owó òun dànù, ìwọ aláboyún gbowó kọ́ ọmọ náà lọ. Jálàjàlá ìlú títóbi rẹ̀ ọba Ọlọ́run.
Ẹ ṣé daddy. Mo dúpẹ́ kọ́ ìgbàgbọ́ yẹn sí.
Ẹ wo wọn tó gbà lẹ́yìn dé Bíbí Táyọ̀, ìwọ lẹ̀rú wá ń bà mí fún, torí pé nǹkan mẹ́ta lọ́lọ́run ọba ní òun ò ní fi bun ẹ̀dá. Àkọ́kọ́ ńlọpẹ́, ó ní bàbá tí ń dúpẹ́ oore tá ń dúpẹ́ oore, ó lóun ó sì mọ ṣoore fún wa padà. Ọlọ́pẹ́ òun ó lóun ò ní fi bun wa. Ìtumọ̀ ẹ̀ ni pé àdí dúpẹ́ fún kó wá rìn wá lásán, á gbà nǹkan kan padà ní tó Ọlọ́run ọba tààrà, mo dúpẹ́ lọ́rẹ́ o. Ìkejì ní ikú alùmúntù àsàrà ìlú, mọ́ ti ìpa mí o, mọ́ ti ìpọ́mọ mi. Gbogbo wa pátápátá là á tọ́kù o, gbogbo ẹ̀dá pátá tọ́lọ́run ọba mi dá sókè èèpẹ̀ ní ọ̀tọ́kù o, bó ti wù ọmọ. Olówó kú, mẹ̀kúnnù ọ̀rọ̀run, ọlọ́lá ó kú, ẹni tí ọlọ́rọ̀ náà ó kú, ọmọdé ó kú, kódà àgbàlagbà ó kú. Àdúrà táwọn gbà ní pé kọ́mọ ti ìyá báyìí. Ìkẹta ńlẹ̀ san, ìwọ sèré ẹ̀san la fi ọ́ ṣe, àfi ọ́ pa Fọláṣadé tòun tọkọ rẹ̀ lẹ́kún, ó tún wá já síkú fún ọ. Títóbi rẹ̀ ọba òkè. Àdúrà tó kù tí wọn náà mọ gbà ní pé tó Ọlọ́run ọba mọ́jẹ́mi náà kẹsàn-án wà mí, torí bọ́ ìwọ náà bá padà kẹsàn-án wà rẹ, gbogbo ogún gbogbo ọrọ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ á sì gbà padà kúrò lọ́rẹ́ wọn náà tún wá bu ẹkún bí Fọláṣadé ṣe sunkún jáde. Jálàjàlá ni ọmọ á pé Ọlọ́run ọba tó ń bolójú rẹ wá dáríjì mí, ìwọ fúnra rẹ gbogbo ìwà pálapàla, ìwà Abú tó ń wù ọ̀wá jáwọ́, ọmọ àwùjọ Ọlọ́run lókè rán. Kọ́ wá tẹ̀sùbá rẹ̀ ń bí o ti dá kọ́ gbà ń kọ́ ọmọ pé astagafula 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 astagafula.